Bí kò ṣe aláṣeyọrí láyé máa ń kí. Ah, mo gbọ́ voice note, orí mi dẹ̀ dìde pé yéè, mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀, mi ò fi yé lẹ̀. Níwọ̀n bá gbà téèyàn ọmọ Ifẹ̀ sì jẹ́ ọmọ Oòduà, tèmi náà dẹ̀ sì jẹ́ ọmọ Oòduà, tí mi ò tí ì gbọ́ kí bàbá kan jáde kó lòun lòun bí mi o, ká wá lọ ṣe DNA o, ká wá ní pé mi ò ṣọmọ Oòduà, wàhálà, mi ò lè fẹ́ yọmọ lè fẹ́ sílẹ̀. So ẹ bá mi share, mo ti dé báyìí sí àbí o tẹ fẹ́ kọ́ nìyẹn. Ẹ rán mi sí bàbá. Ẹ mọ̀ pé the only place tí bàbá lè ti gbọ́ nǹkan tẹ́ tún fẹ́ òun ni kí n bá yín pariwo, kí gbẹ́nu sí mic. Bó tilẹ̀ jẹ́ wípé bí mo ṣe bá yín gbẹ́nu sí mic tó last year tójú mi lóríṣiríṣi, kò sí tó pè mí tó sọ pé Lady K, gba 10,000 kó fi mu minerals ọdún o. Ẹ mọ̀ pé mi à sọ̀rọ̀ kí n tó tún bẹ̀rẹ̀ fún yín lọ́dún yìí. Pẹ̀lú bí ẹ̀yin kan ṣe gbóṣùbà, mo appreciate gbogbo prayer yìí o, àtẹ̀yin ṣẹ̀ṣe, àtẹ̀yin mùsùlùmí, àtẹ̀yin alẹ́ Christian tẹ wàá lè fẹ̀ bẹ́ẹ̀ ṣe pè mí, tẹ ṣàdúrà, tẹ ṣe gbogbo ẹ̀. Kí wàá ṣe kábàárẹ̀ tó bá sọ pé Lady K, gba 10,000 kò fi ṣọdún. Ṣọ́ sọ fún yín pọ̀ ta owó lèmi èmi ò fẹ́ràn owó. Ẹ mọye tí mo fi ṣe ìràpadà. Ṣé torí mi ò wá pariwo lórí social media ẹ, torí mi ò wá pariwo ohun tójú rí, ìràpadà tán ní oníràpadà? Kí n sọ fún yín léde, torí ẹ tún bẹ̀rẹ̀ lọ́dún ẹ jẹ́ ìsinmi. Ẹ wá challenge mi pé kí n jẹ́wọ́ ṣé mo gba bribe. Mo ti wá jẹ́wọ́ níta gbangba, mi ò gba kọ́bọ̀, mi ò gba ṣíṣì, mi ò gbà bẹ̀tẹ́lẹ̀. Wọn ò fi style fún mi lówó ọdún kí n fi fiṣẹ́ yé sílẹ̀, kí má bàa yín jíṣẹ́ yín fún bàbá mọ́. Mo kàn busy ni. Ṣẹ́gbọ́n gbogbo ẹ̀yọ́ mọ̀fẹ́ tẹ́ ẹ̀ jẹ́ ìsinmi. Tí bá ní kí n bá dá voice note yín síta sí, ó máa sọ àwọn èèyàn pé kí ló dé, Lady K, ṣé wọ́n nìkan ni? Ó ká mi lára. Mo lọ fẹjọ́ yín sọ àwọn ìyá mi kan pọ́ lọ́wọ́ bàjá ṣiṣẹ́ ṣe o. Àwọn ará ilé Ifẹ̀ ò gbádùn. Gbogbo àwọn ìyá mi alálùbáríkà tí wọ́n ní gbọ́mọ gbè méjì tó sọ fún mi pé Lady K, má dá sọ́rọ̀ àwọn Ilé Ifẹ̀, fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa mu gàrí wọn. But I can't do it. I can't do what? I can't do it. So gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ pátápátá, èmi Àyọ̀ká sọ fún yín wípé mi ò gba ṣíṣì lọ́wọ́ ẹnikẹ́ni o. Kì í sì í ṣe ẹ̀rù àwọn blogger tó gbé dìde sí mi ló bá mi níbi òfin bá yín ṣiṣẹ́ yín bọ́ látijọ́ yìí. Kì í sì í ṣe wípé àṣàsí àbí ẹ̀fù ló fún mi tí mo fi dákẹ́. Kì í ṣe fìrífìrí ayé tí mo rí ló jẹ́ káyà mi já tí mo fi fà wọnú. I just need time for myself. Ṣe ti gbọ́? I think I've cleared the air sí. So ẹ fọkàn balẹ̀. Tí bá sọ wípé mo tẹsẹ̀ bọ̀ nǹkan, èmi tẹsẹ̀ bọ́ nìyẹn. Tó bá ti jẹ́ lórí òtítọ́, mo bá ní belief pé kò sí ẹni tó lè pa mí. Tó bá ti jẹ́ lórí òdodo, mo bá ní belief wípé bìbì kan ò lè bèbè. Tó bá ti jẹ́ lórí òdodo, mo máa ní belief wípé èèrà kan kò lè kú níbi. So ẹ fọkàn yín balẹ̀, mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀, mi ò dẹ̀ já ayé sí. Mo mọ bẹ ṣe ń feel. Kò sí tó máa sọ wípé òun lòun dìde ìgbésẹ̀ fún mi tí mo fi bẹ̀rẹ̀. Bá a ṣe máa ń rí nǹkan yẹn lórí social media tó bá ju oríṣiríṣi àwọn fídíò sí wa, bẹ́ẹ̀ lọ ṣe ju fídíò Ológùdù sí mi nígbà yẹn, tí mo dẹ̀ rí fídíò yẹn tí mo wò pé what, kí ló dé tí nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn èèyàn? Ẹni tó jù sí mi gan kò jù sí mi pé kí n bá yé ṣe program lé lórí, bó tilẹ̀ jẹ́ pé ọmọ fẹ́ ni bàbá yẹn, but wọn ò tí ẹ̀ rò kan pé mo lè ṣe kí ni, mo lè ṣe program lé lórí. Àwọn kan jù sí mi bí different different people ṣe máa ń jù nǹkan. Òun ni mo fi take up case yẹn nígbà yẹn. So mi ò gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, èèyàn ò dẹ̀ lè ṣí mi lọ́wọ́ ṣẹ́. So mo ti clear ẹ gbogbo ọmọ Ifẹ̀. Màámi alálùbáríkà bí ìdíwọ́ ayé tí ẹ̀ ní sọmọdù. A kú iṣẹ́ àná, a kú jímọ̀ àná, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀. Ẹ ní bínú o, ẹ ti mọ̀ pé as usual, ẹ abẹ́ ẹ nífẹ̀ẹ́ sí bó ṣe fọ bọ́tà yẹn. Now, money money from Montreal, ẹ̀yà èmi náà kí yín láti Hamilton. Now, ẹ̀yin tẹ́ wà ní Montreal, kò síbi tí mi ò lè send ọjà sẹ́wà, patronize mi. African food, mo lè bá yín gbé ránṣẹ́ síbẹ̀. Mo ta African food, mo ta gbogbo nǹkan, mo ta aṣọ ọkùnrin, mo ta aṣọ obìnrin, mo ta spiritual products. Ẹni dọ̀ṣẹ́ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ aṣínà, gbogbo Lady K Ìfẹ́olúwaṣọ. Come to Lady K African Store, gbogbo nǹkan lẹ máa bá bẹ̀. Ẹ fẹ́ iṣu, ẹ fẹ́ gàrí, ẹ fẹ́ lùbọ̀, ẹ fẹ́ búrẹ́dì, ẹ fẹ́ gbogbo ẹ, ẹ fẹ́ rọ́ọ̀bù, ẹ fẹ́ àbòlíkì, gbogbo ẹ bẹ́ẹ̀ ráàyè. Ẹ jẹ́ àṣẹ ṣó kábíyèsí la fẹ́ ṣe, so a gbọ́dọ̀ ṣe pẹ̀lú kiri ẹ, a gbọ́dọ̀ ṣe kó decent. Now, ẹ bá mi share ètò, ẹ jẹ́ ká gbàdúrà. Ṣó yìí, ẹ̀yin ọmọ Ifẹ̀, mo fẹ́ wo bẹ ṣe fẹ́ share sí. Tí bá rí bẹ bá ṣe share sí, máa ṣe mọ̀ bí a máa continue. Láì jẹ́ bẹ́ẹ̀, máa dìídì wá sọ fún yín lórí social media ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí bá yín ṣe ẹ́ ní ṣòfò lè fẹ́ ẹ, kí bá yín pass message yín sí kábíyèsí, ẹ sanwó fún mi. Àwọn blogger tó gbowó lọ́wọ́ àwọn èèyàn kan tó ṣiṣẹ́, mi ò rí wọn blame, because nígbà tí ẹni tẹ́ ní kọ́ bá yín face tó bá bẹ̀rẹ̀ sí ní dọwọ́ sí wọn, àwọn ọlọ́bọ bí tára wọn bá kù sí. Ṣùgbọ́n èmi dúró lórí àpáta Kristi, ilẹ̀ mìíràn yọrí níní torí ìtẹ̀yìn lè fẹ̀ ni mo ṣe sanwó StreamYard mi 126 Canadian dollar Torí títí yín ni mo ṣe sọ, because ẹ̀yin ẹ ti fẹ́ fún mi ní ọrùn pa, and the only thing tí mo lè ṣe ni pé kí n lo StreamYard mi. Mo ti StreamYard mi, mo ti abandon ẹ̀ láti bí jọ́ mélòó, because the money is too much. Wọ́n ti upgrade ẹ̀, but because of yín ni mo ṣe sọ owó yìí. Ìṣẹ̀dá gbogbo yín dẹ̀ rí mi tí bá parọ́. So ẹ má níbi lára o. Tẹ bá wà jẹ́ kí n sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ yẹn, a máa jà o, a máa jà o. Mi ò gbowó iṣẹ́ lọ́wọ́ yìí o. Ìfẹ́ ìran mi ni mo ní o. Ẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé, àtúntún ti lọ o. Olúwa, gbogbo àwọn ará Ilé Ifẹ̀, àwọn ọmọ aládé ọ̀dọ̀ wọ yín, Olúwa, ẹ bá mi ṣíjú àdúgbò wọn. Bàbá mi Ọ̀nìrìṣà ta fẹ́ send message sí, Jésù ọmọ Ọlọ́run, mo bẹ̀bẹ̀, message kó bá wọn nínú ayọ̀ àti àlàáfíà. Kí message yìí kó bá wọn nínú ayọ̀ àti àlàáfíà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Nazareth, kí message ta fẹ́ send sí Ọ̀nìrìṣà yìí, kí message bá wọn ní ayọ̀ àti àlàáfíà. Àwọn tó máa bá mi gbé message dọ́dọ̀ wọ, Olúwa, bá mi ṣàwárí àwọn ẹni yẹn, kí message lè débẹ̀, kí wọ́n lè ṣàánú fún àwọn tí ẹ fi wọ́n jẹ olórí lé lórí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Now I have a lot of voice notes. Ẹ mọ̀ pé I always come with my own evidence, but today I'm not going to play voice notes. Ó dẹ̀ tún lè gbà lórí mi kí n tún bẹ̀rẹ̀ sí ní play with the situation of things ní Ilé-Ifẹ̀. For now, mo wá fẹ́ pass message sí bàbá mi Àrólé Oòduà. I know I have offended you ní ọ̀nà tó pọ̀ ni mo ti offend yín. Látàrí pé mo jà fún Odùduwà nation, I have offended you. Látàrí pé mo jà fún àwọn ọmọ Ilé-Ifẹ̀, I have also offended you pẹ̀lú ìsọ̀rọ̀ mi. Èmi ò dẹ̀ kí ẹ̀, èmi ò kí ẹ̀, because bí làkàyè mi ṣe mọ̀ pé tí bá gbé ní gbígbóná, ẹ̀ consider àwọn èèyàn. And I really appreciate you, bàbá, pé ẹ ṣe kíni pẹ̀lú bí mo ṣe ṣẹ̀yìn, ẹ wo tìyẹ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi. I have said a lot about you doing the show. Èmi ò ṣaláṣọ pé jẹ́ tí mo ní bí ìbá sọ bẹ́ẹ̀, irọ́ o, èmi máa sọ̀rọ̀, and I will continue to offend you. Ibi tí máa ẹ̀jẹ̀ sí nìyẹn. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin ọmọ lè fẹ́ share o. Mi ìfẹ́ pẹ́ lórí ètò yìí o. Ẹ bó ṣe kàkọ̀pọ̀ bí èlùbọ́, bí àlùbọ́sà jàre, sorry. I will continue to offend you, sir, because mi ò mọ̀rọ̀ sọ, mi ò dẹ̀bẹ́ náà kí ìmọ̀ sọ ju bí mo ṣe ń sọ iná lọ, torí mo mọ̀ pé bí mo ṣe ń sọ yìí, oore á máa tibẹ̀ jáde fún àwọn èèyàn. Tí àwọn èèyàn bá sì ti rí oore láti bẹ̀, abókè abókè. So sir, àwọn ọmọ ọ̀fẹ́ tún ti wá rán mi sí yín. Mo wá fẹ́ bẹ́yìí, ẹ bá mi ṣe ṣó ìfún kábíyèsí, kí kábíyèsí máa wo tẹlẹ́nu gbọ̀rọ̀gbọ̀rọ̀ bíi tèmi yìí o, kọ́ máa wo tiwa mi, kí kábíyèsí máa wo ìsọ̀rọ̀ òmùgọ̀ mi. Ọpọlọ bàbá àti ìyá ni kò fi gba message yìí, kọ́ dẹ̀ fi bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ rí pé mò ń là, mi ò sọ wípé bákan mo jẹ́ òun, mi ìgbéraga o, mo rẹra mi lẹ̀ pátápátá. Náà bàbá, mo dúpẹ́ fún gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé. Ẹ̀yin tẹ́ wò wá, tẹ́ bá bá mi lọ pẹ̀lú program Ilé Ifẹ̀, ẹ rí i pé program yẹn lágbára gan, ó gùn gan, tí mo dẹ̀ bọ́ sọ nígbà yẹn wípé tí bá ti rí àtúnṣe, tí àwọn èèyàn ti pè mí tó ti sọ pé Lady K, àdúpẹ́ o, Olúwa ṣe wó o, bàbá ti ṣe ohun tá a fẹ́ fún wa o, máa ṣe kí ni, máa drop case Ilé Ifẹ̀. Òun ló mú mi sinmi. Mo dẹ̀ wá jẹ́ kó yẹ èèyàn wípé bí wọ́n ṣe ròyìn bàbá Ọọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ ni bàbá ṣe rí. Kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta ni wọ́n fún mi ní private number bàbá, private number bàbá, pé Lady K doing that program, pé Lady K, pé bàbá, bàbá have a listening ear, bàbá will listen to you. All this evidence that you are bringing on social media, just forward it to baba WhatsApp. Let him know that you are the one. Wọ́n jẹ́ kó yé mi pé bàbá ò gbé strange number tí wọn ò bá mọ̀. So wọ́n ní kí n forward gbogbo evidence yẹn, kí n forward ẹ̀ sí wọn bí mo ṣe kó wọn wálé ìgbà yẹn, kí n forward ẹ̀ sí bàbá, kí n dẹ̀ introduce ara mi pé èmi lágbájá ni o, so that bàbá máa lè mọ̀ pé èmi ni. Tó bá gba kọ́ reach out sí mi, wá pè mí, àbí tí bá wá padà pè wọ́n, wá lè pick ẹ̀ pé okay, àwọn tí mẹni tó jẹ́ Lady K ni. But mo jẹ́ ọmọ kan tó ní skúṣì lórí, mi ò lọ́bì pẹ̀lú olówó. Ó pè mí kí n máa roll láàrin àwọn abẹ́lọ́ bíi ti tèmi. Tó bá jẹ́ abẹ́lọ́ bíi ti tèmi àbí sàwáwù mi ni, ó máa yá mi lára gan láti pè. Ṣùgbọ́n àwọn tó bá ti ní level, I don't roll with them. Bí bá wọn ṣe torí ẹnìkan torí ọ̀la. That is why tí ma fi rẹ́nu fi sọ̀rọ̀ wípé good morning from Toronto, welcome to Lady K African Store, welcome to Lady K Ìfẹ́olúwa Show. Gbogbo ẹ̀ náà ni mo welcome yìí sí. Ẹ̀yin ti Toronto, ẹ káàbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìfẹ́. Lágbára Ọlọ́run, ìdíwà gbogbo yìí tì ìlú yìí abáwálé jẹ̀bù àkérè Ayọ̀délé. Ẹ bá mi share show.
So tó bá jẹ́ pé àwọn èèyàn bíi ti tèmi ni, ó máa yá mi lára gan láti pè, but bàbá kò move mi. Tó bá jẹ́ ẹlòmíì ni, inú ẹ̀ máa dùn láti sáré pé bàbá, because different different people, even from Ilé-Ifẹ̀ Palace, wọ́n fún mi nọ́mbà, from abroad wọ́n fún mi nọ́mbà. Mo wá wo nọ́mbà yẹn síra wọ̀, mo gbá, ah, same number. Mo wá jù sáwọn tí mo túmọ̀ pé wọ́n súnmọ́ bàbá báyìí. Mo ní, "Please, ẹ̀ta ló ní nọ́mbà yìí?" Wọ́n confirm ẹ̀ fún mi pé this is baba's number. Ṣé bàbá pé ẹni? Mo ní, "No, how do you get this number?" Mo lẹ́ fìgbẹ́lẹ̀ fagbépo. Ah, wọ́n ní nọ́mbà bàbá rẹ̀ private number. Ẹ̀yẹ má worry. Ah, ṣé nọ́mbà bàbá rẹ̀ fi bó ṣe jẹ́ lẹ́ ẹ má wulẹ̀ rojọ́ jù pé private. Wọ́n ti sọ fún mi pé private number bàbá rẹ̀, and I stored the number. I keep it on my phone. I didn't call him, but I continue with my show. But bàbá received my message. Bàbá dẹ̀ ṣe àtúnṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, mo ní àǹfààní àti wá fi ẹnu mi sọ fún yín léde wípé púpọ̀ ọdún kan tí Ológùdù ń ṣe, bàbá ò mọ̀ sí. Ẹ gbọ́, púpọ̀ nínú nǹkan tí Ológùdù ń ṣe fún àwọn ọmọ Ifẹ̀ ní orúkọ bàbá, Ọ̀nìrìṣà ò mọ̀ sí. Bàbá mọ̀ díẹ̀, ṣùgbọ́n wọn ò mọ àwọn tó pọ̀ ọbẹ̀. Ẹ mọ̀ pé mi ò parọ́, mi ò wá ojú rẹ lọ́dọ̀ bàbá. Kì í ṣe torí pé mo ti mọ̀ pé mo ti ṣe bàbá lẹ́sẹ̀ tí ò ṣe forgive kí wá gbé bàbá mọ́ra. Èmi ò gbé bàbá mọ́ra o. Bí bá délé ìfẹ́ lọ́la, kí bàbá yọ pakẹ́rẹ́ tì mí, kò sí wàhálà. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọlé de. Èmi ò rọ́gùn ṣẹ́ ẹ. Mo sọ, mo tútù sọ, ìrọ́gùn ṣẹ́. Ilé bàbá ọmọ ní àfi tí ìbáṣọ ọmọ Oòduà lọ́ba ní bá wọlé sí Ilé Ifẹ̀ pátápátá. Wá yọ pakẹ́rẹ́ wá lórí ẹ̀dọ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n kọ kò gbọ́. Ìyá mi kọ́ mi bí ìgbẹ́kọ́ ni o. Ẹ bá rò bí ìyá sẹ̀lẹ̀ ò gbìyànjú, ó gbìyànjú, ṣùgbọ́n èmi mo ya tara mi, mi ò bá yọ̀ jiyàn sí. Bí Ológùdù ṣe ń fi ìyà jẹ àwọn èèyàn nílé Ifẹ̀, kì í ṣe gbogbo ẹni bàbá bọ̀ sí. Ó dẹ̀ lórúkọ bàbá, ó fi ṣiṣẹ́ burúkú yẹn. Mo wá láǹfààní àti oore ọ̀fẹ́ láti sọ fún ẹ̀yin èèyàn wípé gbogbo ìgbésẹ̀ tí bàbá gbé lórí ọ̀rọ̀ Ológùdù, gbogbo ẹ̀ pátápátá lè bí Àyọ̀ká gbọ́, títí débi tí gbogbo ẹ̀ dé dúró lọ́jọ́ tòní. Ibi tó wá dé dúró lọ́jọ́ tòní, òun làwọn ọmọ Ifẹ̀ wá jẹ́ kí n sinmi sí. Nígbà tí bàbá gbé ìgbésẹ̀ láti yọ Ológùdù, bàbá arúgbó wọnú yín bọ̀ sí mi wá, wọ́n fi omi jẹ́ ẹkú, wọ́n fi ṣàdúrà ránṣẹ́ sí yín látọ̀dọ̀ mi. Àwọn ìyá tí wọ́n ti rò pé àwọn máa fìkọ́lẹ̀ fún àwọn ọmọ tí Ológùdù dẹ̀ bà ayé àwọn ọmọ yẹn jẹ́ ní ojú ẹ̀mí wọn, tí wọ́n ti rò ó pin wípé ṣé báwọn ṣe máa bá kú nì, tí ẹ wá padà gbé ìgbésẹ̀ látara ariwo tèmi pa síta, látara program tí mo ṣe lọ́tún lọ́sì, wọ́n padà wá, wọ́n wá dúpẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Mo rí ẹni tó sọ fún mi nínú inbox wípé Lady K, àwọn ṣẹ̀ṣẹ̀ gbà ní wípé Ọọ̀ni of Ifẹ̀ ò mọ̀ sí gbogbo nǹkan tí ọmọkùnrin yìí fi orúkọ Ọọ̀ni of Ifẹ̀ ṣe fún àwọn. Náà bàbá, gbogbo bí gbogbo ẹ̀ tún ṣe wá lọ sí, àwọn èèyàn tó ti update mi, inú àwọn ọmọ Ilé Ifẹ̀ tuntun tí ó ti ń ṣe bákan bákan, torí inú wọn ò ní bàjẹ́ lórúkọ Jésù. Bàbá, ẹ má ṣe ìrìn àjò. Ẹyọ ọmọ Yorùbá tàtẹ́kọ̀ọ́ bá bíbẹ́ Ọ̀nìrìṣà. Bàbá, please sir, ẹ pé mi ò bá oníwèrèwèrè wá, mo wá níwà ọmọ Oòduà ní lọ́tẹ̀. Bàbá, àwọn èèyàn tí rí nírí wípé ẹ fi ọ̀rọ̀ yẹn ṣe wípé ariwo Lady K ti pọ̀ jù, àwọn blogger ti support ẹ̀, wọ́n ti gbé kéde, ẹ jẹ́ ká délẹ̀ fún àwọn èèyàn tí rí bẹ́ẹ̀, but mo jẹ́ kó yé wọn pé no, ẹ bá ronú bẹ́ẹ̀. Mo dẹ̀ rántí nígbà yẹn lọ, that was December, mo sọ ọ̀rọ̀ yẹn, mo ní ẹ bá wò bóyá mo bọ́lẹ̀ bẹ́ẹ̀ o, ẹ bá wò pé lè fún mi ní break 6 months kẹ́ tún wá padà. Ẹ̀yin yẹn bá mi share show yìí, kẹ́ tún wá padà láti máa victimize life àwọn èèyàn nílé Ifẹ̀ lórí ọ̀rọ̀ olókòwò dé. Mo ní màá tún padà wá in the big way. Ẹ gbàgbé o, Lady K ló sọ̀rọ̀. Tí bá ní máa ṣe nǹkan, máa ṣe o, máa padà wá ní mo sọ yẹn o. Ṣùgbọ́n mo fẹ́ bẹ bàbá kọjọ kọ́ máa jẹun padà wá, kọ́kọ́ ọ̀rá ṣe kíni, kọ́ ọ̀rá close chapter mi, kọjọ torí tọlọ́run. Bàbá yọ Ológùdù, Ológùdù kọ̀ kò lọ, because tí Ológùdù bá lọ ni, ìgbésẹ̀ tó tún gbé wọnú oko àwọn èèyàn lọ́dún sí kò ní gbé. Bàbá, mo gbọ́ so many things. Èmi dẹ̀ nìyí, mi ò mọ bó ṣe pẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀, ó máa ní mi lára, mo máa lọ straight ni. But àwọn nǹkan tí mò ń gbọ́, mi ò fẹ́ lọ straight, mi wàá mọ bí mo ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n mo lérò pé tí message mi yìí tó bá dọ́dọ̀ yìí, bàbá mi, ẹ máa understand gbogbo bí àwọn Ọpẹ́yẹmí bẹ́ẹ̀ ṣe fẹ́ yọ̀ wọ́n ti ẹni tó wà ní in charge monitoring nísìn. Gbogbo ẹ̀ ní mo gbọ́. Àwọn ọmọ ọ̀fẹ́ làwọn ò fẹ́ Ọpẹ́yẹmí. Kábíyèsí, ìkúnlẹ̀ mo wà. Ẹ̀yin ọmọ ọ̀fẹ́, tẹ́ bá ti wà bí, ẹ máa pè wọlé o. Tó bá jẹ́ pé títara mi ni mo wá jẹ́, tí ẹ bá dẹ̀ ti pè wọlé kẹ́ wá sọ̀rọ̀, èyí tó bá tún wá sínú WhatsApp mi, máa gbé ṣépè ayérayé. Ẹ gbọ́, máa gbé ṣépè ayérayé.
Bàbá, wọ́n ní pé wọ́n ní nǹkan tó sọ fún mi ní ọ̀tọ́ ní kí báwọn bẹ̀ yín sí o, torí mi ò sí nífẹ̀ẹ́. Wọ́n ní Ọpẹ́yẹmí àti olórí ọ̀dọ́, ẹ ti fẹ́ yọ̀wọ́ tí ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé monitoring lé lọ́wọ́ sí kó tún jọ máa ṣiṣẹ́, nítorí wípé Ọpẹ́yẹmí mọ ẹnu ẹ̀, ó ti bá Ológùdù ṣiṣẹ́ monitoring for good 6 years. Wọ́n ti mọ bó ṣe lọ, bó ṣe lọ láti lè support ẹni yẹn. Kábíyèsí, wọn làwọn ò fẹ́. Wọ́n lẹ́ni tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé monitoring lé lọ́wọ́, wọ́n ló dùn mọ́ àwọn nínú. Wọ́n ẹ bá pass message ẹ̀yọ́ ọmọ kan tẹ̀ kí sọmọ àlè, mo bẹ̀bẹ̀ ni. Wọ́n ní gbogbo àwọn cabinet tẹ́ fẹ́ yọ̀ tí máì tí kábíyèsí, sorry sir for using that word, máì yìí, torí kábíyèsí lẹni tẹ́ tún gbé fún náà. Ẹ má bínú bàbá mi, mo gọ̀ díẹ̀, ẹ má bínú, ẹ là ẹ gbà bẹ́ẹ̀, ẹ kàn láwọ̀ yẹn fún mi lò, ẹ kàn gbà pé ọ̀rọ̀ ẹ ò jẹ́ tuntun, baby ni ẹ, baby Òdùà ni. Kábíyèsí tẹ́ gbé monitoring lé lọ́wọ́, àwọn cabinet tẹ́ yọ̀ fún kọ́ bá ṣiṣẹ́, àwọn ọmọ fẹ́ làwọn ò fẹ́. Wọ́n làwọn ò fẹ́ kábíyèsí, because èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń gba monitoring lọ́wọ́ Ológùdù tẹ́ máa gbé fún ẹlòmíì, tó jẹ́ wípé gbogbo àwọn set tó wà ní in charge monitoring tẹ́lẹ̀ náà ló tún máa bẹ́ẹ̀ nìyẹn ṣiṣẹ́. Kábíyèsí, wọ́n ní wọn ò fẹ́. Gbogbo àwọn set yẹn fi ara ni wọ́n, wọ́n fìyà jẹ wọ́n, ló jẹ́ kó ké síta, ló jẹ́ kébi gan kọlù yìí sà. Wọ́n làwọn ò fẹ́ àwọn set yẹn. Wọ́n lẹ́ni tẹ́ gbé fún sí ó tẹ́ àwọn lọ́rùn, ṣùgbọ́n gbogbo àwọn cabinet tẹ́ yọ tí wọ́n làwọn ò fẹ́. Kábíyèsí, ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́wọ́ bí àwọn ọmọ ìtúnṣe padà wọ inú ìlú wá nísìn, kábíyèsí, wọ́n ti tẹ́ndà gbogbo ẹ̀ síwájú mi, ṣé ìtúkọ síta? Ọdún tuntun la wà yìí. Kábíyèsí, mo bẹ̀bẹ̀ ni, ẹ má ṣe ní pé egbe ti regbé, egbe ti regbè. Ṣé ní ká máa fa àwọn ìjọ̀gbọ́n à ń jà fún àwọn ènìyàn? Wàláì, ó rọ̀ mí lọ́rùn. Ẹ wò gbà tí mo ṣe program yìí lọ, ó pẹ́ jù 4 days, mo tún ti bọ́ síta. Ọ̀rọ̀ Ilé Ifẹ̀, mo tún ti dé with another dimension, with new story ni mo dẹ̀ kó wá gbogbo ìgbà. Kò síbi tí mo ti ṣe repeating, repeating, repeating. Gbogbo evidence tí mo kó wá, kò sí repeating bẹ́ẹ̀, kò sí repeating bẹ́ẹ̀. Òun ló jẹ́ kó ká àwọn tó súnmọ́ yín lára láti lè fún yín bí ní contact yín pé no, mo gbọ́dọ̀ forward gbogbo kìíní sínú WhatsApp fún yín. Ṣọwọ́dà ní 2026 kí n tún wá bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kàn bá mi bẹ̀ kábíyèsí on behalf of gbogbo àwọn ọmọ Ifẹ̀ wípé wọ́n ní kí kábíyèsí jọ, wọ́n accept ẹni tí wọ́n gbé monitoring lé lọ́wọ́, ṣùgbọ́n wọ́n accept àwọn cabinet tó fẹ́ bá ṣiṣẹ́, torí àwọn cabinet ló ra àwọn léèmọ̀ fódìdí ọdún 6. Ológùdù, kábíyèsí, file Ológùdù ti kọ́ wọ́n mi báyìí again. Bí ìmọ̀ bí mo ṣe fẹ́ ṣe, because tí bá tún ní kí n ṣe é sí, kábíyèsí, bá tún ṣẹ̀yìn, ẹ̀ṣẹ̀ bí bàbá pọ̀ sí lọ́dọ̀ yìí ni, because kò sí bí mo ṣe máa tún bẹ̀rẹ̀ sí ní ṣí pé ẹyẹ yọ Ológùdù báyìí, Ológùdù báyìí, tí mi ò ní mórí adé bàbá bàbá, tí mi ní fi tiwọn sí. Kábíyèsí, ẹ bá mi bẹ̀ bàbá bàbá kọjọ kí wọ́n yọwọ́ lọ́wọ́ Ológùdù, torí èdè kan, torí ọ̀la. Iṣó ti bá sọ sórí social media pẹ̀lú àwọn evidence kò lè parẹ́, kò lè lọ, òórùn yóò lè lọ. Mo bẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Tí n bá sọ sórí social media lórí ọ̀rọ̀ Ológùdù, òórùn yóò lè tán lẹ̀. Tí ẹ bá padà tí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn bá pè mí lọ́la pé Lady K, ó yá, gbogbo show tó ṣe yẹn, bring it down. Ẹ mọ̀ pé mi ní tíjú, mo máa ń gbọ́rọ̀ sáwọn èèyàn lẹ́nu. Tí n bá bring àwọn show tọ̀dọ̀ mi down, àwọn blogger tó máa gbé, ẹ wo gbogbo tí mo ṣe lọ, àwọn blogger tó gbé gan, ó rìn lọ́dọ̀ wọn jọ̀dọ̀ èmi tí mo ṣe lọ, tí kì í ṣe blogger kan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta, tí kì í ṣe blogger méjì, kì í ṣe mẹ́ta, kò ṣe mẹ́rin, ó rìn lọ́dọ̀ wọn ju èmi tí mo ṣe lọ. Gbogbo àwọn blogger tó wá gbé ìjà gbogbo wọn no débi tí màá ní jẹ́ kí n lọ bá pè wọ́n pé ẹ bá mi gbé program yẹn wálẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ṣàtúnṣe, ẹ bá mi gbé wálẹ̀. Wọ́n ní dá mi lò kí n wọnú inbox wọn lọ, kí n chat wọn, àfi tó bá tún máa fún mi lépè, because ibi tó ti jẹ nìyẹn, wọ́n á gbowó monetization wọn. Kábíyèsí, mo bẹ̀bẹ̀ on behalf of àwọn ọmọ Ifẹ̀. Tẹ bá dẹ̀ ní pé kí n kó èèyàn kan ní, "Please, you are speaking our mind, go on please." Ẹ bá pè wọlé, èèyàn ọmọ Ifẹ̀, tẹ bá láǹfààní àti pè wọlé, ẹ pè wọlé, ẹ wá sọ sí kó má dàbí wípé ẹ kàn máa drop comment, kó má dàbí pé Lady K ló kàn jẹ́ ṣe ara ẹ̀. Mi ò ṣọmọ Ifẹ̀, mi ò gbé nífẹ̀ẹ́, ṣùgbọ́n gbogbo Ifẹ̀ ilé bàbá mi ni, tó rọ́mọ Oòduà níbí. Àwọn blogger yóò ní dá mi lóhùn. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe rówó fún so many things Láti kó síta ní last year yẹn, nítorí tá ló bá lọ, àbọ̀ àbọ̀. Tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Ẹ bá mi send program yìí sí kábíyèsí, please. Mo bẹ̀ yín ní bàbá mi Ọ̀nìrìṣà, àrólé Oòduà, ẹ jọ̀ọ́ sà. Àwọn ọmọ fẹ́ làwọn ò fẹ́ àwọn Ọpẹ́yẹmí mọ́ ní ibi ọ̀rọ̀ à ń ṣe monitoring. Ṣẹ́yìn gbogbo ilẹ̀ tó monitor, gbogbo báwo lè yẹn ṣe jẹ́, gbogbo ẹ̀ lọ tender fún mi pẹ̀lú gbá, pẹ̀lú àwọn with àwọn evidence tó solid, tó lọ solid. But I won't come outside láti máa sọ pé ẹ̀yẹ èèyàn, ah, báyìí ni, because àwọn nǹkan tó lágbára tó lágbára ló so mọ́. Yes, ó lè má lágbára lọ́dọ̀ títí yóò, ó lè má jẹ́ nǹkan lójú títí yóò, but lọ́dọ̀ títí tèmi, ó jẹ́ nǹkan pàtàkì pé ah ah, so báwo lẹ̀yin ṣe jẹ́rìí. So mo bẹ̀ yín, gbogbo àwọn ìwé plan lóríṣiríṣi, wọ́n forward oríṣiríṣi sí mi, ṣùgbọ́n mi ò ní interest àti kó wọ́n síta ju wípé kí nǹkan wá bẹ kábíyèsí lọ. Mo wá bẹ̀bẹ̀ ni, mo wá bẹ̀ kábíyèsí, mo wá pass message àwọn ọmọ Ifẹ̀, mo wá pass ẹ̀ fún kábíyèsí kí kábíyèsí jọ. Wọ́n ní wọn ò fẹ́ anything that has to do with Ológùdù àtàwọn boys Ọpẹ́yẹmí. Wọ́n ní wọn ò fẹ́ wọn nítorí tó kìíní àná nígbà tí mo bẹ̀rẹ̀ tí mo sọ wípé kábíyèsí, wọ́n ní wọn ò fẹ́ Ológùdù, olórí burúkú kùkùté yẹ. Ebi ò sáré báyọ̀ jà. Ṣe báwọn kan ní mo wá ṣọdún fún lánàá sí, èmi bá báyọ̀ súnjọ́ jẹyẹ síwájú. Ìjọ tí mo bá bẹ́ẹ̀ jà tí màá ráyè ru ẹni ru wèrè má sùn síwájú bí tí ráyè tí gbogbo àwọn blogger tó jáde fún mi gbà yẹn, wàhálà mi ò ráyè wá kéwì ìdánwò. Ọjọ́ tí kinní yẹn bá gùn mí báyìí, gbàgbà gbàgbà, màá kàn bọ́ ta ni, màá dẹ̀ ṣáná sí kámẹ́rà. Irú tí mo ṣe fáwọn wèrè kan lánàá, àwọn èèyàn wà bí tó ti ké yàlá yálà àti fùkiri báyìí sí, wọ́n wá fún lésì. Torí burúkú ẹ sọ fún mi pé ṣé bàbá ti tèmi ni kó gbé monitoring lé lọ́wọ́. Mi ò wá mọ̀ bóyá ọba tó wá padà gbé fún, bóyá bàbá mi ni. Ojú tì í, ó dúró síbi kíyà jẹ àwọn ọmọ Ilé-Ifẹ̀, èmi dúró síbi ìgbàlà àwọn ọmọ Ilé-Ifẹ̀. Mo dey appreciate pé ẹ wo ti gbogbo àwọn ọ̀rọ̀ ńláńlá tó jáde lẹ́nu mi, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, ẹ jọ̀ọ́, àwọn ọmọ Ifẹ̀ ò jẹ́ ìsinmi fún wọn láti máa sọ wípé ṣé mo ti gba bribe ni tí mo fi wá já àwọn jù sáàrin méjì, tó fi wá di pé àwọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tún wá jẹyọ padà. Mi ò gba bribe, mi ò gba anything lọ́wọ́ anybody. Kábíyèsí, ẹ jọ̀ọ́, tó wí tó lówó, passing this message gẹ́gẹ́ bí ìfẹ́ bàbá sọ́mọ, tí mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ bàbá sọ́mọ yóò lè bàjẹ́ láàrin èmi àti yín láíláí. Wọ́n ní wọn ò fẹ́ Ọpẹ́yẹmí. Kábíyèsí, gbogbo bẹ́ẹ̀ ṣe seize mọ́tò Ológùdù, ká lè mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo gbọ́. Ẹ kàn jẹ́ kí yín tì í díẹ̀ díẹ̀ sà. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbé ṣépè, ẹyẹ yọ rẹ́rẹ́ rú láàrin kábíyèsí, which I'm happy. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbé Ológùdù ṣépè pé ìwọ gbogbo ẹ léyìn oge mi jẹ, gbogbo ẹ̀ ní mo gbọ́. Kúdí tó ṣẹlẹ̀, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ní mo gbọ́. Iye capital tó jẹ́, gbogbo ẹ̀ ní mo gbọ́. Bẹ́ẹ̀ ṣe seize mọ́tò ẹ̀, gbogbo ẹ̀ ní mo gbọ́. Gbogbo tó ṣẹlẹ̀, kábíyèsí, kò sí tí mi ò gbọ́ bẹ́ẹ̀, but mi ní sọ kankan, because tí ẹ̀yin náà bá wò ó, àwọn program tí mo ṣe gbà yẹn, ó jẹ́ kẹ́yin náà rí so many things. Program yẹn lẹ́yìn gan fi mọ̀ wípé Ológùdù ti ní property tó tó yẹ mọ́ yín lára, ló jẹ́ kẹ́yin náà bínú faraya wípé à ó sọ gbèsè mi, ló jẹ́ kẹ́yin náà bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè lẹ́bínú sí. Gbogbo ẹ̀ ni mo gbọ́. But kábíyèsí, ẹ jọ̀ọ́, for the sake of àwọn ọmọ Ilé Ifẹ̀, ẹ kò ṣe nǹkan ẹyọ ọkọ ìfún wọn. Eré Ológùdù, Ọpẹ́yẹmí, wọ́n làwọn ò fẹ́ wọn láti bá ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ yàn fún monitoring ṣiṣẹ́. Wọ́n làwọn ò fẹ́ wọn because ọwọ́ tí wọ́n gbé pẹ̀lú ẹni tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀, wọ́n lọ́wọ́ yẹn máa lé ju ẹ̀mí àwọn lọ. Ìyá wípé Ológùdù kúrò bẹ́ẹ̀, àwọn Ọpẹ́yẹmí máa fi jẹ àwọn people yẹn tí ọwọ́ Ọpẹ́yẹmí bá kọ̀ tí náà ti máa ṣiṣẹ́. Mo dẹ̀ tún gbọ́ wípé ẹni ohun tí kò lè jẹ́ kẹ́ díjú délẹ̀ délẹ̀ tó fún Ológùdù tẹ̀sí rọra máa ṣe díẹ̀, òun ni wípé ẹ nífẹ̀ẹ́ kábíyèsí. Ìfẹ́ wo lẹ lè ní sí Ológùdù nìkan tó máa ju ti gbogbo ọmọ Ilé Ifẹ̀ lọ? Gbogbo bẹ́ẹ̀ ṣe mi ìmọ̀ bọ́ ṣe máa lo ẹ̀dà ọ̀rọ̀ bákọ̀ bá, ah, ó láwọn kankan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn sí, but let me just skip it. Kábíyèsí, mo wá bẹ̀yìn ni kébì gan lè ní ìsinmi. Ṣé mo gbé táwọn ọmọ Ilé Ifẹ̀ bá ń kó ẹjọ́ wá bá mi jù, tó ń kó wá bá mi, tó ń kó wá bá mi, pressure yẹn máa pọ̀ jù fún mi. Màá tún gbé ìgbé ọmọkọ́mọ Nàìjíríà, màá tún gbé wá sórí social media. Èyí tí mo gbé ìgbé ọmọ kan Oòduà wáyìí, mi ò ní lè gbé wá, ara mi ò ní gbà. Tí bá ń gbọ́ nǹkan táwọn èèyàn là kọjá, òun ló ṣẹlẹ̀ ní December yẹn, December, October, November, December, òun ló ṣẹlẹ̀ tí mo ṣe bínú faraya lórí social media, tí mo fi bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo tí mo sọ síta.
Tó sì yẹ pé gbogbo ohun tí mo sọ confirm ni, kò sí àníàní níbẹ̀, èmi ò pa irọ́. So kábíyèsí, ẹ jọ̀ọ́, mo fẹ́ sinmi. I don't want them to come into my WhatsApp pẹ̀lú ìbànújẹ́ ọgbẹ́ ọkàn wọn. Wọn ò ní access sí yín, kò sí bó ṣe fẹ́ bá yín sọ̀rọ̀ ṣe máa fi mọ̀ wípé àwọn tẹ́ ẹ yàn sípò, wọ́n fi ìyà jẹ wọ́n. That is why tó fi ń sáwá bá mi wípé Lady K, bá wa sọ sórí social media, bá wa pariwo sáfẹ́fẹ́. Ìyá kan tiẹ̀ ṣe voice note fún mi, kò jọ pé ìyá yẹn ń sunkún fi sọ̀rọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ jọ́, ẹ bá wa gbé sáfẹ́fẹ́, ẹ ṣàánú wa. Kò jọ pé wọ́n sunkún, kò jọ pé wọ́n rẹ́ wọ́n sọ̀rọ̀ dọ́bà, torí kò sọ̀rọ̀ ẹ̀yìn nínú voice note yẹn. Tẹ́ bá fẹ́ kí n máa play àwọn voice note àwọn èèyàn, kí ẹ̀yin èèyàn lè máa mọ̀ nǹkan táwọn èèyàn tuntun ti ń ṣe kíni, tí wọ́n tuntun ti ń gbòòrùn díẹ̀díẹ̀, I will play their voice note. Nígbà tí yóò kọ́ pé mi bó ti ṣe gbogbo àlàyé tẹ̀ ṣe fún mi sí, ọ̀rọ̀ lè dùn lẹ́nu mi bí ẹ̀yin ọlọ́rọ̀. Ẹ lọ ṣe voice note wá. Wọ́n dẹ̀ ṣe, kódà wọ́n tún dárúkọ ara wọn sí. Èmi tún sọ fún ẹ má forúkọ yín sí o. Wàhálà, ìwọ dárúkọ ara wọn, wọ́n nítorí pé kí ni ògùn àwọn gbá àwọn, ó dá àwọn lójú ohun táwọn ń sọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. The voice note kó rí fóònù mi. Kábíyèsí bàbá mi, mi ní wáyé tì, Ọlọ́wọ́ á jẹ́ kí n lè máa ṣẹ̀yìn títí láíláí. Ẹjọ́ sà, ẹjọ́, ẹ kàn bá mi gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ẹ bá mi ṣe àtúnṣe. Bí ìfẹ́ wa máa kó voice note àwọn èèyàn wá, kí wá máa ló yá, ẹ máa pè wọlé, kí wá máa fẹ́ fún gbòòsà, kí wá máa pariwo ọdún tuntun láwa yìí. Mi ò fẹ́ fẹ́ fún mọ́, because àwọn èèyàn ò lè má jìyà bẹ́ẹ̀ yẹn. Ọpẹ́yẹmí ti ní ànító àti àníṣẹ́kù. Ohun tí Ọpẹ́yẹmí ti gẹ̀rì ní ìlú Ifẹ̀, ẹ ti jẹ́ káwọn ọmọ ilé Ifẹ̀ náà kọ́kọ́ tiẹ̀ tọ́ díẹ̀ díẹ̀ là. Mo rẹ́ni tó ṣe voice note fún mi ní December yẹn tó sọ pé Lady K, àwọn òwò ọdún gbà ló kó àwọn, kì í ṣe lọ́wọ́ èèyàn ló kó àwọn fún nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tó ṣẹlẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe yọ Ológùdù, àwọn kan yọ lọ ṣiṣẹ́ lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n wá tẹ́dà fún mi. Bí Ológùdù tún ṣe wá gbéra sí ẹyẹ yọ, bóyá kí n tẹ̀ máa play, kẹ́ máa gbọ́ tó lẹ́nu ọlọ́rọ̀ lọ́wọ́ ti máa ń dùn, kí n máa play voice note, because mi ò ní ẹ̀mí tó gba ìyà sí, mi ò lára ẹ̀ kí ìyà máa jẹ àwọn èèyàn, kí ìdẹ̀ máa gbọ́ àwọn voice note yẹn, kí ìdẹ̀ máa ignore. Mi ò ní bàbá mi ò ní ìrìṣà. Mo fi Elédùmarè bẹ̀ yín, nǹkan tí ń ṣe àwọn èèyàn padà o. Wọ́n ìtẹ́ máa sọ wípé ẹyọ Ológùdù tó Ológùdù á tún wá máa fúnra rẹ̀ kó àwọn èèyàn lọ sí oko àwọn èèyàn. Kẹ́ máa wo ayé olè, kẹ́ máa wo ìwà burúkú táwọn pípọ̀ yìí wù níyẹn Ológùdù ní ọ̀nà tí bàbá mi ò ní ìrìṣà o, because bàbá don't know púpọ̀ nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. That is why ká ṣe pariwo síta kí bàbá lè tètè bọ̀. Ológùdù dẹ̀ tún gbé àwọn èèyàn lọ sí inú oko àwọn èèyàn lẹ́yìn tí Ọ̀nìrìṣà yọ kúrò nínú monitoring. Ó ṣẹ̀ṣẹ̀ tún wá yọ àwọn èèyàn lọ fi ṣọ́ oko lóko látara owó tó ń rí lóko wọn. Èèfẹ́ káwọn tó ní ogún jẹ ogún. Kábíyèsí, ìyá ti pọ̀ jù fún àwọn èèyàn. Ẹjọ́ sà, tó bá jẹ́ wípé Ológùdù ò rí nǹkan kan lóko àwọn èèyàn ni, wọn ò ní yọ kúrò ní monitoring, kó tún wá máa yọ èèyàn lọ fi ṣọ́ oko àwọn olóko. Kábíyèsí, tẹ́ ẹ̀ bá mọ̀, ohun tó Ológùdù tún ṣe nìyẹn o. Ipa ìgbésẹ̀ burúkú tó ń gbé lábẹ́lẹ̀ nìyẹn o. Lẹ́yìn tẹ́ sọ fún pé lágbájá báyìí, ẹni tó fún ní monitoring, mo ti gbé píṣọ̀ kábíyèsí yẹn wá síbí báyìí, tí Ológùdù ṣẹ̀ṣẹ̀ tún wá gbẹ̀yìn lọ́mọ penetrate sí inú oko olóko, máa lọ fi àwọn èèyàn ṣoko wọn, bóyá ìwọ dúró sóko yìí, èrè bẹ̀ máa kó wá fún mi, ìwọ díbí báyìí, ìwọ díbí báyìí. Kí ló dé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ilé? And this Ológùdù that I'm talking about kì í ṣọmọ Ilé Ifẹ̀. Kábíyèsí, àwọn Ológùdù family mi ì tí ẹ gbọ́dọ̀ sọ, mi ò gbọ́dọ̀ tẹnubọ side yẹn ní ohun tí àwọn Ológùdù family nìkan tí wọ́n fẹ́ látọwọ́ yín fún Ológùdù. Ológùdù ń ṣọmọ Ògùdù. Ìyẹn Jimoh Aliu tó sọ rẹ̀ dólógùdù kò ń ṣọmọ Ògùdù, kì í ṣọmọ Ilé Ifẹ̀, kì í ṣọmọ Ilé Ifẹ̀. Kábíyèsí, ẹ̀dẹ̀ mọ̀ wípé báyìí ò kì í ṣọmọ Ilé Ifẹ̀. Ó dẹ̀ ìjọba lé wọn lórí níbẹ̀, ó dẹ̀ fìyà jẹ wọn. Kábíyèsí, ẹ̀dẹ̀jọ́, ẹ̀ ṣàánú ajé, ẹjọ́ bàbá mi, ẹjọ́ sà, because kí ni yẹn dùn mí. Èyí ó ṣe ọmọ Ilé Ifẹ̀, ó wá jọba nílé Ifẹ̀, ó jọba ní Ògùdù yẹn, ó dẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Ológùdù. Èyí tó ti pa sọ̀rọ̀, ti pa sọ̀rọ̀ lórí ogún wọn, lórí nǹkan wọn, lórí nǹkan wọn. Ó ti kọ́lé lọ ṣúà, ilé kan ìyàwó kan, ilé kan ìyàwó kan, ilé kan ìyàwó kan. Ó ti kéde gírádì lọ, mọ́tò lọ ṣúà, àwọn mọ́tò ńlá ńlá tí kì í ṣe mọ́tò kéékèèké, látara owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn níbi tó ti sọ wípé òun ṣe monitoring ẹ̀, mo ní monitoring, monitoring, kí ni ìka mi lára? Látara ibi tó ti sọ pé òun ṣe monitoring, ó sọ àwọn ọmọ Ilé Ifẹ̀ sínú ìgbèkùn. Òun jayé àwọn baba ńlá baba wọn, òun jẹ́ báyé títí ẹ. Kábíyèsí, ẹ jẹ́ kí Jimoh Aliu, ẹ jẹ́ kó padà síbi tó ti wá. Kábíyèsí, ẹ jọ̀ọ́ sà.
Mi ò fẹ́ ṣe dirty game mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Mi ò fẹ́ hurt yín mọ́ because I know I have hurt you. Oh, táwọn èèyàn bá sọ pé ṣẹ́ṣọ̀ tó ń ṣe yẹn wàhálà, mo hurt Ọọ̀ni of Ifẹ̀, mo hurt wọn gidi gan, which I don't want to do that again, because bàbá ò expect wípé mo lè ṣáná sí kámẹ́rà kí n dẹ̀ ṣerú àwọn show yẹn. Wo expect ẹ̀. Mi ò dẹ̀ regret pé mo ṣe wàhálà, mi ò regret, mi ò regret pé mo ṣe show yẹn, because tí bá ṣe show yẹn ní time yẹn ni ohun tó ṣẹlẹ̀ tó fi yọ Ológùdù. Ológùdù yẹ kó lo 2 years káàtì ẹ̀ ní wọ́n fún ní monitoring. Ológùdù lo 6 years, wọ́n rí monitoring gbà lọ́wọ́ ẹ̀. Tí bá ṣe irú show yẹn ni wọ́n ò ní rí gbà lọ́wọ́ ẹ̀. Show yẹn ló bí bàbá náà nínú pé what, ó jẹ́ kí Lady K gbé mi síta bí ọmọ ọjọ́ 8 pẹ̀lú gbogbo rògbòdìyàn tó lọ lórí social media. Àwọn ọmọ Ọ̀yọ́, inú wọn wá ń dùn pé à Lady K ti fún, ó ti fún ọ̀nì jẹ́ gbogbo ti fẹ́ fún wọn jẹ, mo jà fẹ́ tó iyọ̀ ni tó. Mi ò fẹ́ ṣe irú show yẹn mọ́. Mo bẹ̀bẹ̀ bàbá mi Ọdúnmíṣà, mo fi àsìkò yìí, mo fi pass message gbogbo ọmọ Ifẹ̀ sí yín. Ẹ mọ̀ pé tí bá jókòó sórí show lè fẹ́, mo bá jókòó 3 hours, 4 hours. Mo fi àsìkò yìí, mo fi pass message. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ súnmọ́ kábíyèsí, ẹ̀yin tẹ́ bá ní Lady K pé bàbá dà, Lady K pé bàbá, mo bẹ̀ ẹ̀yin náà báyìí sí. Tí ẹ bá lórí ọ̀fẹ́ àti wo show yìí, ẹ̀yin ọmọ Ifẹ̀ tẹ́ bá wà bí, ẹ̀yin tẹ́ lọ rọ̀ gbogbo tí kinní wọ̀nyí kàn, tí ọlọ́ba ní kẹ́ wà bí báyìí, ẹ ṣí ẹ show yìí, á lè dọ́dọ̀ àwọn tó bàbá wa gbé dọ́dọ̀ bàbá, á lè dọ́dọ̀ wọ̀, so that bàbá bá lè ṣe kíni, wọ́n á lè tètè bá wa ṣàtúnṣe. New year la wáyé, wọ́n á lè tètè wá nǹkan míì tó máa fi Ọpẹ́yẹmí number one àti olórí ọ̀dọ́ àti Ológùdù, wọ́n á lè wá nǹkan míì tó máa fi wọ́n sí. Bó jẹ́ kọ́ lọ bá mi gba gáràjì kan fún wọn, kọ́ máa ṣiṣẹ́ agbèrò. Agbèrò jẹ́ bastard money ní Nàìjíríà. Kọ́ ránṣẹ́ sí MC lókè wípé ó ti dá àwọn ọmọọṣẹ́ sí, torí MC ní president àwọn ọmọ onímọ́tò. Ọmọ onímọ́tò dẹ̀ jẹ́ burúkú owó. Tó bá jẹ́ wípé owó làwọn wáyé tí wọ́n wá jẹ, tó dẹ̀ máa pa wọ́n dànù, tó máa pa Ológùdù dànù, á pa olórí burúkú ṣàgùn síbi wo sórí ohun tó fún ẹ láyọ̀yọ̀. Ológùdù ọ̀dẹ́dẹ́ orí pé mo là mọ́lẹ̀, ó ṣàgùn síbi sórí ohun tó ń fún ẹ láyọ̀yọ̀ ọ̀dẹ́dẹ́. Tí ò bá ṣe ọ̀dẹ́ sórí ṣù ẹ̀ máa ṣe bọ́mbà tó bọ́mbà, bọ́mbà tó bọ́mbà, bọ́mbà tó bọ́mbà, wàá mọ̀ pé wèrè ju wèrè lọ. But because of baba, because kò sí bí mo ṣe máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tí mi ní bótà lólè odò àbọ̀ àti bàbá bàbá, because bí file ẹ ṣe wọlé, file ẹ ní, ó ní ẹ kí ló bá ti pè ó ní signature bàbá bàbá nínú, ó ní signature bàbá bàbá nínú, because àwọn ló pò ẹ. That is why tí mo ṣe mẹ́lò. Kì í ṣe torí ẹgbẹ́ blogger dìde. Kò ní dá fún yín, kò ní dá fún blogger tẹ̀gbẹ́ dìde sí mi, kò ní dá fún yín, kò ní dá fún blogger tẹ̀gbẹ́ dìde sí mi. Kì í ṣe torí ẹ̀kọ́ àwọn blogger dìde. Wàláì, kì í ṣe yẹn ló jẹ́ kí dákẹ́. Mo dákẹ́ torí ìtọ́ dé ríṣà, torí ìtọ́ dé. Kódà bí dákẹ́ torí ti bàbá bàbá. Yes, bí dákẹ́ torí ti tiwọn, torí ọ̀dẹ́ ló jẹ́ dákẹ́. Yóò jẹ́ gbọ́n tí mo fẹ́ ṣe mọ́ lórí ọ̀rọ̀ yìí, but I will continue coming. Bàbá máa bẹ bàbá, màá wá wò ó bí bàbá máa gbọ́ ẹ̀bẹ̀ mi, bóyá wá dìgbà tí bá sọra mi di kìdí sórí social media kí bàbá tó gbọ́. I will see. Tí bàbá bá wá láwọn ò ní gbọ́ bí mo ṣe bẹ̀ wọ́n yìí, ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní ṣí file ẹ, máa wá ṣí file ẹ. Ológùdù, wàá regret tó bá ti ń bá àwọn èèyàn ṣe tògùtògùn. Ó mọ̀fọ́ lórí tèmi o. You know, wọ́n náà mọ̀ pé ó mọ̀fọ́ náà ṣe bẹ́ẹ̀ mi ni ó mú òfo ṣẹ́ríbi tí Ológùdù tó burú dé nínú ìrìn àjò wípé ó gba ogún ológun. Tẹ́ bá mọ iye ẹ̀mí tí màá ti sọnù nígbà tó ní kálukú pè mí tí wọ́n dẹ̀ sọ àlàkọjá wọn, mo kàn rẹ́rìn ni. Mo ní so irú tí màá fẹ́ ṣe fèmí náà lélẹ̀. Ẹyẹ yọ, ẹ̀yin tẹ́ bá ní kò sí oògùn, ẹ ti dòkú ayé. Oògùn wà o, ṣùgbọ́n nǹkan kan tó wá wà tó ju oògùn lọ, òun ni Jésù. Ẹ lọ di Jésù mú. Ẹ̀yin tẹ́ bá ti kí ń ṣe oògùn, ẹ lọ di Jésù mú. Wọ́n pa mí tán lórí case Ilé Ifẹ̀. Ọlọ́run ni ò gbẹ̀mí mi, Ọlọ́run ni ò gba ẹ̀mí mi. Ológùdù gbìyànjú, ó try, ó ṣe kinní yẹn fún mi, ó ṣe, ó ṣe ṣọwárí gbogbo ẹ̀ pé ó tiẹ̀ ṣe yẹ. Ó yẹ kí nǹkan máa wá, kí nǹkan máa wá expose ẹ̀, káyé ẹ̀ máa bàjẹ́ lọ lórí social media, kí n máa fi ẹ́ ṣe oúnjẹ fún àwọn blogger. Ṣùgbọ́n torí tọ́ni, ó dẹ̀ ń dùn mí. Tí bá ní ọ̀rọ̀ ẹ̀ ò dùn mí, Ológùdù, wàhálà, irọ́ ni mo pa. Àti wà tọpẹ́ yẹmi, ó ń dùn mí pé mi ò lè fi yín pa itú ọwọ́ mi lórí social media. Ó ń dùn mí torí kò sí bó ṣe máa porí ajá ìyọmọ àlè játijàti.
Tí mi ní porí kòkò tó fi sè bá porí bàbá mu, bàbá òde deserve ẹ̀ lọ́wọ́ mi. So bàbá, mo ti bẹ̀ yí o, mo ti bẹ̀bẹ̀ o. Àwọn ọmọ fẹ̀ ló rọ́ mi sí yí o. Bóyá kí n rọra fún yín ní voice note bí mélòó kan kẹ́ lè mọ̀ pé mi ò wá jẹ́ṣẹ́ ara mi. Thank God ẹ ti rí comment. Ẹ̀yin ọmọ fẹ̀, tẹ́ bá wà comment section, tẹ́ bá lè pè wọlé, ẹ kàn drop comment. Ṣáyé mi tí Ọpẹ́yẹmí tún wá ṣe dé kábíyèsí, mo rántí ní sí again because message wọ́n tẹ̀ ti pọ̀ jù, but tí bá ṣe rántí, bàbá sọ. Kábíyèsí, ẹ lọ bá mi kìlọ̀ fún Ọpẹ́yẹmí number one, kó jọ kó fi tiẹ̀ ṣe títí ẹ̀, kó má ṣe kíni, kó má ta ẹ̀rẹ̀ sí aṣọ yìí alalẹ́wọ̀. Ọpẹ́yẹmí number one ṣe débi wípé àwọn ọmọ Ifẹ̀ tí wọ́n comment, tí wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, Ọpẹ́yẹmí àtolórí ọ̀dọ̀ ẹ̀dẹ̀ ń ṣa comment àwọn èèyàn, ẹ̀dẹ̀ ń rán àwọn èèyàn kọ́ lọ́ba threat wọ̀. Gbogbo ẹ̀ lọ́pẹ́ mi lọ sọ fún mi o. Àwọn èèyàn wá sọ fún mi pé àwọn ò ní lè máa comment mọ́. Mo ṣẹ̀rántí nísìnyí pé Lady K kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀. Bàbá Ọ̀ní, mo bẹ̀ yín sà, ẹ jọ, ẹ bá mi sọ fún Ọpẹ́yẹmí kó tọwọ́ bọ́wọ́ bá ṣọ. Gbogbo ọmọ Yorùbá tàtà tẹ́ ẹ wò mí, ẹ mọ̀ mí lánàá kó tó dé ní o. Ìbínú mi ò dáa. Tí bá dẹ̀ ti ń lọ báyìí, mo ń lọ nìyẹn. Mi ò ń gbọ́ rùmútúkọ̀ tún ò padà sẹ́yìn. Ẹ rí pé gbà tí mo tẹsẹ̀ bọ program yẹn last year, gbogbo àwọn tó pè mí, including èèyàn tí mo tún máa gbọ́rọ̀ sí lẹ́nu jù, kí ni mo ṣe? Mo block ẹni yẹn ni. Tí ó pẹ́ tí ó pẹ́, mo ṣá ẹni yẹn sí blocking ni. Ẹni yẹn pè mí lórí live show, mo decline call yẹn. Mo dẹ̀ jẹ́ kó yé yín pé lágbájá ló pè mí, mi ò ní gbé call yẹn. Kẹ́ lè mọ̀ wípé inú mi ò dáa, mo hate ìyànjẹ. Bàbá mi ọdún mi ṣà, mo bẹ̀bẹ̀ ní sà, kódà mo tún kúnlẹ̀ fún orí adé. Ẹ jọ̀ọ́ sà, ẹ lọ sọ fún àwọn Ọpẹ́yẹmí kó ti sọwọ́ bọ́wọ́ bá ṣọ, kó má jẹ́ kí Lady K kó ta sí yín ní 2026. Mi ò fẹ́ ta sí yín, bàbá mi. Ṣáyé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní bàbá Ṣèyí títí ayé àìnípẹ̀kú. Ẹ èmi tẹ̀mí tí mo sọ bẹ́ẹ̀, tèmi yé mi, mo mọ àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, but mi ò fẹ́ kó ṣe kíni, mi ò fẹ́ kó wọn síta sí. Tó bá ṣe ṣe kí n má kó síta títí láíláí, ṣùgbọ́n màá sì máa Ṣèyí títí ayé àìnípẹ̀kú, because kò sí bọ́mọ ṣe lè wà láyé yìí, ó máa ṣe bàbá ẹ̀ náà ni, bàbá sì máa foríjì. Bẹ́ẹ̀ dẹ̀ foríjì mi wó pátápátá. Tí bá wá bá yín pé kábíyèsí, mo nílò owó oúnjẹ, má fún mi tọ́kílẹ̀sì pé mi ò tọrọ owó. Ó pè mí kí n tọrọ owó lọ́wọ́ abẹ lọ́wọ́ ẹgbẹ́ mi ju kí n tọrọ owó lọ́wọ́ olówó lọ. Kábíyèsí, ẹ jọ̀ọ́ sà, ẹ lọ kìlọ̀ fún Ọpẹ́yẹmí. Tí àwọn èèyàn bá continue àti máa gbé report wọn wá bá mi, Ọpẹ́yẹmí number one, wò mí dáadáa. Kò sí tí bá sọ pé kò sí kankan tó máa bìbí, kò sí nìyẹn, kò sí ni mo sọ fún yín yẹn. Wò mí kò tún mi wò. Tí ẹ bá continue àti lè máa lọ threaten life àwọn èèyàn, mi ì ní jẹ́ kí gbogbo wọn gbé ojú síta, mi ì ní jẹ́ kó gbé ohùn síta. Bọ́n bá ṣe voice note fún mi gan, máa change ẹ̀. Ẹ̀ níbẹ̀ ni tó sọ̀rọ̀, máa dẹ̀ finish ajé yín lórí social media. Ọlọ́wọ́ bá gbọ́, máa finish yín lórí social media. Èèyàn kọ́kọ́ comment kan sí bíbá ilẹ̀ kan, ó ní wàhálà ló dé finish ni. Bẹ́ẹ̀ ni, kò ní finish, ó máa dirty láàrin èmi àti yín. Ṣùgbọ́n mo fẹ́ kó lórí kúkú yín ìgbó dáadáa kẹ́ tó continue àti máa ṣe wípé kò sí ni. Tẹ́ bá bẹ̀rẹ̀ tí mo dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín, mo máa fi bàbá sí, because under bàbá lẹ́wà. Kẹ́ jẹ́ kó rí yín pé ẹ bá wò bí yábẹ́ ṣe wà lọ́dà bàbá tẹ̀ lórúkọ bàbá fi fìyà jẹ àwọn èèyàn, màá wá fọ́ wípé case ti ní bàbá nínú. Wàláì, mi ò ní fọ́. That is why tó jẹ́ wípé ijó máa ń ṣíwájú àlọ́ lọ́dọ̀ ti tèmi. Mi ò ní fọ́ ẹ, mi ò ní fọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní rí evidence kan tẹ́ bá lò fi náàkì mi lórí ọ̀rọ̀ bàbá ní court of law. Wàláì, ẹ̀ ní evidence. Máa play dirty game fún yín. Ṣẹ́yìn tí bá ṣe ń mú yín báyìí, màá dẹ̀ máa ṣe kí ni? Màá máa gò bá sí bàbá, màá dẹ̀ máa gò bá sí wọn, yá dẹ̀ máa dùn àwọn fún ara wọn pé, ah, irú ọmọ burúkú wo lélẹ̀? That is me. Ẹ gbọ́, màá play dirty game tí ẹ ní rí kankan lò ní court of law, tí màá dẹ̀ jókòó sórí bàtà yẹn, tí màá dẹ̀ máa bà kọjá lọ, màá play ẹ̀ fún yín. Ọpẹ́yẹmí, dìímú sọpọ̀ lu ẹ, jẹ́ kó wà lọ́pọ̀lú ẹ. Fi àwọn ọmọ Ilé Ifẹ̀ lọ́rùn sílẹ̀, o ò lè gbé owó lọ sí ọ̀run. Ológùdù, fi àwọn ọmọ Ilé Ifẹ̀ lọ́rùn sílẹ̀, o ò lè gbé owó lọ sí ọ̀run. Èyí tẹ́ ti rí lára àwọn ọmọ Ilé Ifẹ̀, ẹ lè jẹ́ tó tẹ́ bá fi kú. Ẹ fi àwọn ọmọ Ifẹ̀ lọ́rùn sílẹ̀. Mi ò ṣọmọ Ilé Ifẹ̀, ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà ni mí. So mo ti dọmọ Ilé Ifẹ̀ nìyẹn. Màá jókòó sórí bàtà yín. Ẹ tètè lọ sọ fún blogger yín tó fẹ́ ṣe part 1 to 1 million. Á jáde láàárọ̀, á jáde lọ́sàn-án, á jáde lálẹ́. Ìbẹ́ máa jáde fún yín ní 4 4 days, 4 4 days ní màá máa jáde wá, 4 4 days.
Tẹ bá wá rò bóyá mo ti sọ fún yín pé 4 4 days ni bàbá jáde yẹn, ẹ wá lọ ṣe oògùn àbí ẹ lọ sí kinní kan sílẹ̀ pé tí bá ṣe tán kámẹ́rà mi tí mo sọ̀rọ̀ báyìí, ẹ wá fẹ́ kinní kan yóò mọ̀ pọ̀ ẹ̀jẹ̀. Ebi Àyọ̀ká sọ fún yín pé gbá lọ́mọ pa ẹnìkan kì í pàwọ́. Mo ní ohun tó ju ayé ìlọsẹ̀, ẹni tó ń gbé inú mi ó ju gbogbo ewé àtegbò tẹ gbójúlé yóò jù lọ, ó ju gbogbo òórùn pálapàla tẹ kó kọ́ra ó jù lọ. Ìmọ́lẹ̀ ni wọ́n gbé inú mi, òkùnkùn lẹ́yìn ẹ̀ sì lè borí ẹ̀. Ẹ jẹ́ kó rí yín pé ẹ lọ sọ ewé agbẹjẹmọ́wọ́, ẹ fi àwọn ọmọ Ilé-Ifẹ̀ lọ́rùn sílẹ̀. Bá mi ọ̀nà ìrìṣà, mo tún padà wá bẹ́ẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún wọn ní wọ́n ní bí mo ṣe sọ yìí o. Ẹ kàn jọ sà, ẹ jọ sà. Mo fi alálẹ̀ Ifẹ̀ bẹ̀ yín, mo fi àpèrè tẹ jòkó sí, mo fi bẹ̀ yín, mo fi ìṣẹ̀dá gbogbo tó ń jà fún yín nígbà tí àwọn kan sọ wípé àwọn ní skúṣì lórí, mo fi bẹ̀ yín. Ẹ kàn ra lọ́ba mi sọ àwọn people yìí, kó fi àwọn ọmọ Ilé Ifẹ̀ lọ́rùn sílẹ̀, kó fi àwọn arúgbó lọ́rùn sílẹ̀, kó fi àwọn bàbá bàbá lọ́rùn sílẹ̀. Gbogbo àwọn ọmọ burúkú tó wá ti padà wọnú ìlú wa yẹn, kábíyèsí, gbogbo ẹ̀ lọ́tún tó ti fún mi ní update wọn o. Gbogbo ibi tó ń tẹ̀, gbogbo ibi tó wọlé sí, gbogbo ẹ̀ pápátá tuntun ti wà lọ́wọ́ mi. Báàmì Ọ̀nìrìṣà, mo fi Ilé Ifẹ̀, mo fi bẹ̀ yín. Àwọn ọmọ yẹn, ẹ sọ fún wọn, ẹ ní kó má gbèlú o, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbọ́ pẹ́kẹ́. Wọn ò gbọ́dọ̀ terrorize anybody, wọn ò gbọ́dọ̀ ní àwọn èèyàn lára, because sígbà tí bá ní kó fi Ilé Ifẹ̀ sílẹ̀, ṣé lè bàbá mi mo fẹ́ kọ́ wá wọ̀ ni? Wọ́n ti gé, wọ́n ti ya géràn, wọ́n ti yàyàkuyà, ṣùgbọ́n ẹ lè tú wọn mọ́. Wọ́n ti ya géràn. Tí bá lọ́yà ilé wọn kúrò lè fẹ́ ẹjọ́, ṣé Ìbàdàn ni kọ́ wá máa bọ̀ wá? Ṣé ìlú bàbá mi ni kọ́ máa bọ̀? So mi lè ní kọ́ máa wọlé. That is nǹkan tí mo sọ fún so many people nìyẹn. Tó bá ti pè mí àlẹ́ ní gé báyìí kásà báyìí káwọ ẹyẹ yọ, kò síbi tá a bá lé wọn sí. Ọmọ Ifẹ̀ ni wọ́n, ọmọ Ifẹ̀ ni wọ́n. Ibẹ̀ ló ti jẹ́ kó yé mi wípé ọmọ Yíbò òun náà tún darapọ̀ mọ́ àwọn ọmọ Ilé-Ifẹ̀ láti máa terrorize àwọn ọmọ Ilé-Ifẹ̀. Ẹyẹ yọ, a lot is going on. Àwọn tó jọmọ Ilé-Ifẹ̀ bẹ́ẹ̀, á lè ní kó lé wọn dànù kúrò olù finally, kò possible. Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ sílò ìtẹ́ fi wò wá o. Ẹ jọ̀ọ́, yìí tẹ́ bá ti pè wọlé, mi ìfẹ́ pẹ́ lórí ètò yìí, because nígbà tí bá ṣe ń pẹ́, irú àmà bí mi pẹ̀lú gbogbo àwọn kan tó kàn sí ẹ̀kọ́ wọ̀ mi yẹn, so mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. So èyí tẹ́ bá yẹ̀dà pè wọlé, ẹ bá mi sílò ìtẹ́ fi wò wá, because mi ò fẹ́ ṣe bàbá. I don't want that to happen. Ẹ jọ̀ọ́, I don't want to offend bàbá this year, please. I don't want to offend him. Mi ò fẹ́ ṣe bàbá, so mi ò gbọ́dọ̀ pẹ́ lórí ètò. The more I pẹ́ lórí ètò, I continue to ṣàlàyé, the more I go vex. Mi ò dẹ̀ tó bẹ́ẹ̀. I don't want to do that this year. Kì í ṣe pé èèyàn kan ló bá mi sọ ibi fún àìbó bára mi sọ pé mi fẹ́ ṣe Ọ̀nìrìṣà lọ́dún ìjà rẹ̀. No, mi fẹ́ ṣe bàbá mọ́. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò náà.
Yes sir.
Hello.
À ń gbọ́ yín, kọ́là, ẹ máa sọ̀rọ̀ yín.
Alẹ́. Ẹ ló ṣe gbọ́.
Gbogbo ayé gbọ́ yín.
Lórí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, Ọpẹ́yẹmí àti kò sọ Ọpẹ́yẹmí Ológùdù yẹn gan, wọ́ọ̀sì tó sọ pé kò ń sóun ló ní Ògùdù, kò ṣe kò sí bàbá ẹ̀ bẹ́ẹ̀ kí Ọ̀ọ̀ni gbadé lórí ẹ̀. Tó bá gbadé lórí àwọn Ọpẹ́yẹmí, a máa rí ibi tó máa sá sí again. Mi mọ̀ báyẹn get point mi. Kí Ọ̀ọ̀ni gbadé lórí Jímọ̀ Àjàyí Àgàlàǹtà tó lọ sọ pé kò ń sọ ọmọ bẹ̀ báyìí bẹ́ẹ̀ yẹn náà, bí àtúnṣe wọn máa gbàbọ̀dé fúnra wa bí àwọn Fúlàní ṣe wọlé díẹ̀ díẹ̀ náà lélẹ́yìí. Kí Ọ̀ọ̀ni kó bá wa gbadé lórí Jímọ̀ Àjàyí Àgàlàǹtà tó pé rẹ̀ lólógùdù. Simple things. And then eléyìí tọ́jú sọ pé ọba ìdí ó ti jẹ́ ó ti olówó olówó wà ní ìcháàjì monitoring, all those monitoring, no monitoring. Ògùdù tó wà, ǹjẹ́ sọ pé àwọn ọmọ olóko, sọ pé àwọn tó ní Ògùdù? Because ká tún talk about that one náà, ṣé ó pé àwọn ọmọ tó ní Ògùdù, àwọn bàbá tó ní Ògùdù tó ní ó fi àjà bàbá 86, 85 tó sọ pé Fámúyè wá or something yẹn, ṣé wọ́n pè wọ́n? Ẹ jọ kí gbogbo Ilé-Ifẹ̀ náà máa gbọ́ báyìí. Aláfẹ́rẹ́ tán ló ọba ìjọ aláfẹ́rẹ́ tán ló jẹ monitoring báyìí, ṣó ti pé àwọn ọmọ olóko? Tó ti pa àwọn ọmọ olóko? Kó má di pa máa bọ́ sílé kó a máa tún bọ́ sílé àrùn. Wọn ní Jímọ̀ fìyà ajá àwọn èèyàn bọ́tẹ́ni tó gbé fún sìn, tó ti pa àwọn olóko, tó ti pa àwọn tó ní oko yẹn? Kò tí ì pè wọ́n. Ìyá sì ń jẹ́ àwọn bàbá yẹn, wọ́n sì rìn káàkiri àdúgbò kéde kí ilé Ifẹ̀ náà dẹ̀ jí gìrì. Jímọ̀ ní kò sọmọ Ilé Ifẹ̀ yẹn, Ológùdù kò sọmọ Ilé Ifẹ̀. So nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn, because tá a bá sọ̀rọ̀ ọmọ Ọpẹ́yẹmí wọ́tẹ bàbá yìí tẹ́ ó ti lé Jímọ̀ kó lọ́ba tòrọ́jọ́ ẹ̀ lọ́tún lọ́ba sí padà. Olúwa ràn yín lọ́wọ́, àǹtí, ẹ ṣé o.
Wàláì, ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣe rí nǹkan tí Kọ́lá yìí sọ. I'm just tired with the case of Ile-Ife. I'm not happy with the situation of things. Àwọn bàbá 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 bàbá, ìyà jẹ́wọ́ gọ́ọ̀lù yẹ. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ṣí ẹ̀ṣọ́ yẹyẹ yọ. Bàbá, ẹ jọ̀ọ́, àgbà tó lọ mọ́ gbọ̀lẹ̀. Mo mọ̀ pé tó bá yẹ pé mo ti rọjú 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 sí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó wà bí bàbá ṣí ẹ̀ṣọ́ ìjì rẹ̀ wáyé, Lady K ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ọ̀nìrìṣà.
Wọ́n torí mi ò rọjú sí wọn bá ṣí ẹ̀, ó dẹ̀ pé èmi ò gbowó monetization Facebook tó bá rérò jù, mi ò gbà á. But kábíyèsí, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó dáa, kí lẹ fẹ́ kí n kàn ṣe tẹkọ̀ bá fi ṣàánú àwọn ọmọ Ifẹ̀? Thank God, mo ti sọ bí by the beginning of this show, mi ò gbowó lọ́wọ́ anybody, but ìyàwó èèyàn bí yẹn, torí mo jẹ́ ọmọ tó jẹ́ pé ìyà ló fi tọ́ mi, mo máa ń feel fáwọn èèyàn gan. Mo máa ń feel, mo máa ń wo account mi, tí account mi máa wà ní zero zero kọ́bọ̀ fún àwọn èèyàn, ibi tí mo nífẹ̀ẹ́ àwọn èèyàn dé, tí àánú àwọn èèyàn dẹ̀ máa ń ṣe mí dé, torí ìyà ló fi tọ́ mi. Ìyá mi ò lówó, bàbá mi ò lówó. Ẹni táwọn èèyàn bá bú mi lórí social media pọ̀ mọ́ tálákà ní à. So mo mọ bó ṣe rí. Àwọn tó tún wá jìyà, tó jìṣẹ́, tó kó ọrọ̀ jọ fọmọ wọn, jẹ́ kó àwọn ọmọ wọn gbádùn. Àwọn ìyá yẹn kò gbádùn, wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri. Gbogbo report yẹn, tí bá play voice note àwọn arúgbó mi fún yín, àwọn arúgbó mi tó yẹ pé àwọn ọmọ wọn lọ́ọ̀ṣẹ̀ máa gbé fóònù sí wọn lẹ́nu bóyá ó bá ní Lady K, àwọn ọmọ ló play program tẹ́ ẹ̀ ṣe, àbí kí lẹ ti ń pè é, lọ́ play ẹ̀ fún wa lárí o. A dẹ̀ rí wípé ọ̀rọ̀ wa ni, jọ ṣàánú wa o. Irú èmi lágbájá tí mo sọ̀rọ̀ bàbá wọnú àgbà mi ọ̀rọ̀ lọ, wá ju voice note síbi, voice note mi ò lè play ẹ̀, mi ò lè gbọ́ tọ́gbọ́n tí máa fi kúrò bẹ́ẹ̀ pé kí ni gbogbo ilé ìbáyìí. Kábíyèsí, wọn yóò lé access àti jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. That is why tí mo ṣe bá wọn pariwo síta. Bàbá, wọn ò fẹ́ Ológùdù nílùú yẹn bọ́ sẹ́ẹ̀, ó ti ní wọ́n lára jù. Bàbá ẹ̀ kàn pé Ológùdù ìdọ̀ wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé ẹ sọ pé ẹ sọ ni o. Wọ́n sọ pé kábíyèsí sọ wípé àwọn like ẹ̀ làwọn ò ṣe fẹ́ gba gbogbo nǹkan tán lọ́wọ́ ẹ̀. And daddy, bàbá bàbá náà, àwọn tiẹ̀ sọ di ọmọ bí ọmọ tó fi okó òdiwọ̀n bí làwọn ṣe á du ẹ̀. But ẹ bá wo títí ìyá ẹ̀kọ́, wo ti ṣẹ̀dá gbogbo arúgbó, ẹ wo ti gbogbo àwọn arúgbó. Ẹ kàn fi, ah, sísá mo ti fẹ́ kú. Ẹ kàn fi sùúrù, ẹ kàn fi pé Ológùdù wọlé, ẹ kàn bá sọ̀rọ̀ kókò ra fo Ògùdù yẹn sílẹ̀, kí Jimoh Àgàlàtà kó fi Ògùdù yẹn sílẹ̀. Tó bá dípò òun fẹ́ kó sanwó fóun kóun tó fìlù yẹn sílẹ̀, ó sọ fún mi pé àwọn ọmọ onílùú gọgọgọgọ ọba pay ẹ̀ off, kó ṣàmà lọ, because ó ti bá ayé wọn jẹ́ jìnnà, ó ti ní wọ́n lára jù. Kábíyèsí, ó ti ní wọ́n lára jù. Kì í ṣọmọ ẹyẹ yọ ẹdún ọdún. Báwo ni ìran Yorùbá ṣe máa ń gbàgbàkúgbà? Ayé tí Ológùdù wá jẹ nílé Ifẹ̀, ṣé tó bá ti wá jẹ ayé káyé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ṣé bí Ifẹ̀ ni? Ṣé bí Ilé Ifẹ̀ níbi tó jómọ́ ti mọ́ wá orí irun ìran Yorùbá? Ṣé bí irú ìbẹ̀yẹ ni? Nígbà tó rí irun bá gbàbọ̀dẹ̀, báwo nílẹ̀ tó kò ṣe ní gbàbọ̀dẹ̀ láti sọ ìtọ́wọ́ àjòjì ṣe lẹ́nu ní gbogbo ilẹ̀ Yorùbá? Jímọ̀ tá à ń sọ yìí, kí ṣọmọ Ilé Ifẹ̀, kí ọmọ kò gidi kó padà lọ sílùú ẹ̀, kó lọ jọba. Ibo nílé bàbá ẹ̀? Ta ló kọ́kọ́ dá dédé wọ bàbá ẹ̀ nílé Ifẹ̀? Kò sí. Ó fi èrú gba ìbùkún, ó fi èrú, ó fi gbà ìbùkún lè Ifẹ̀. Èyí tó rí ti tó ẹ̀kọ́ bá wa pé wọlé, ẹ bá sọ̀rọ̀ ní sòbí bí kókò rè lọ, ẹ̀kọ́ ra agbadé yẹn lórí ẹ̀. Wàhálà tó bá ti tó bá ṣe bẹ́ẹ̀, kábíyèsí, mi ní sọ social media, mi ní jẹ́ káwé ọmọ pé kọ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run, mo promise yìí, mi ní sọ, mi ò ní sọ. Màá ti kọ́kọ́ rẹ̀ mi pa. Bóyá jọ yẹn gan ni màá ṣe wá message yìí, wọ́n dọ̀wọ́ pé tó bàbá mi, ẹ ṣe, mo dúpẹ́ o, mo dẹ̀ promise yìí o, mi ní jẹ́ káyé mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ rọ ọba kan lóyè nílé Ifẹ̀. Mi ní jẹ́ káyé mọ̀. Bàbá ìjọ, torí Ọlọ́run, mo fi lẹ́dùnmọ̀ rẹ̀ bẹ̀yẹ, má sọ mí lọ́mọ burúkú. Ó bẹ̀rẹ̀ gan tí bá wù ọmọ burúkú o, ó máa ń dùn wọ́n mi gan, because tí bá ṣe ṣe báyìí, bá máa rí èyí, bá máa fẹ́ yín. Mo ti bá ti wù wọ́n ọmọ lúàbí òdu ayé, ọkọ̀ mi máa gbọgbẹ́, mi ò lè fẹ́ yín. Bàbá ìjọ, mo bẹ̀bẹ̀ ní, mi ò bá ti jà wá, mi ò bá tọmọ burúkú Nàìjíríà, Nàìjíríà lọmọ burúkú pín sí o. Mi ò bá ti yẹ wá, tọmọlúàbí ọmọ Òdùà ni mo bá wá. Wọ́n ní wọn ò fẹ́ Jímọ̀, wọn ò fẹ́ Jímọ̀ Àlíù. Bàbá mi, ṣé kí n máa wá ṣe ṣó lórí Jímọ̀ Àlíù lójoojúmọ́? Ṣé mo like ẹ? Ẹ lè like ẹ, torí mi dice. Mo gbádùn, ṣùgbọ́n mi ò dice. Mi ìdímọ̀gbà tí máa yíwọ́ sọ́dọ̀ yìí, mi ò dẹ̀ fẹ́ yíwọ́ sọ́dọ̀ yìí. Ẹ jọ sà, torí Ọlọ́run, bàbá, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lẹ́nìí, àbí kí n tẹ̀ tún tẹ̀ pì ní? Ẹ jẹ́ tún tẹ̀ pì, ẹ jẹ́ tẹ̀ pì, bóyá kí n dẹ̀ kúkú sọ. Ṣáyé bí mo ṣe pariwo lé yín lórí, ó dùn mọ́ àwọn ọba kan nínú. Wàláì, inú wọn dùn, ayọ̀ wọn kú pé wàá rí kẹ̀, wàá rí kẹ̀. Ẹni tó bá lójú lójú bá ti àwọn ọba tó lè dùn mọ́ nínú yẹn náà, kí lèdè tó fi dùn mọ́ wọn nínú? Látara wípé kí ni? Ẹ jẹ́ kí àyè ẹ fàyè gba nǹkan tí ò dáa nínú wọn ṣe dùn pé ẹ ṣe báwo ló fàyè gbàgbàkúgbà, ó yá, máa tẹ̀ sí lójú lọ. Bàbá, ẹ wá jẹ́ kó mọ̀ wípé ẹ fàyè gbàgbàkúgbà. Ẹ jẹ́ kàtúntò kó wà, kàtúnṣe kó wà. Ẹ ṣe Jímọ̀ Àlíù sílẹ̀. Bàbá, ẹ ní lógún ètè ṣe ń lọ lógún ẹ ní kú bí kò ṣe yíyẹ kẹ́yìn kó lè máa ròyìn ṣolúwa. Ẹni bá ní kí bàbá Tadé ní káwọ́ òkú. Ẹ wò sí important something ló yẹ kí join yìí síbi ilé join ẹ.
Ẹni bá ní kí bàbá Tadé ní káwọ́ òkú, onítọ̀hún ló máa kú. Ẹni bá ní kí bàbá Tadé ní káwọ́ má pẹ́ lórí oyè, onítọ̀hún ló máa bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ̀yin tí TikTok, ẹjọ́, ẹ bá mi tẹ love love fáyẹ̀ ṣe verify ni. Ẹjọ́, ẹni yẹn ló máa kú túẹ́, ló máa bá tiẹ̀ lọ. Kábíyèsí, ẹjọ́, Ológùdù wọn ò fẹ́. Tólógùdù bá lọ, gbogbo ibi làwọn Ọpẹ́yẹmí wá tẹ̀lé. Bí wọ́n tẹ̀lé kọ́ kúrò nídìí iṣẹ́ olókòdé. Nǹkan tí Ọpẹ́yẹmí ti ní, ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, wàláì, kò lè ní tó máa fi kú. Ní ohun tí Ọpẹ́yẹmí ti ní, ohun tó ń fún ààrẹ ti wá ní, kò lè jẹ́ tó máa fi kú. That is okay, is enough. Ó ti ní nǹkan tó lè fi sustain for the rest of his life. That is enough. Kábíyèsí, ẹjọ́ sáà, torí ọlọ́ bàbá mi, ẹ wo, mo kúnlẹ̀ forí adé. Ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìfún bàbá. Ẹ jọ, ìkúnlẹ̀ mo wà lórúkọ gbogbo ọmọ Ilé-Ifẹ̀. Ṣẹ́rí mi báyìí, mo kúnlẹ̀ ni, mo káwọ́ méjèèjì sókè fún yín, bàbá mi. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. I know I have offended you. Mo mọ̀ pé inú bí yín sí mi. I know, mo mọ̀ pé ẹ bínú sí mi pẹ̀lú àwọn nǹkan tí mo ṣe ní December jẹ́ October yẹn. Èmi gan padà jókòó, wá wo àwọn show yẹn nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé mi ní ah, mo máa wọlé kọlẹ̀ ṣá fún bàbá ṣá. So bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ rí nírí pé ara ló ta mí, nǹkan táwọn èèyàn là kọjá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣẹ́yìn lẹ́yìn tèmi mi ìtún fẹ́ wá ṣe any program mọ́, torí táwọn èèyàn bá kọ̀ sí láti máa message mi, inú máa bí mi, máa gbé ìbínú wá, máa wá fi ṣe program, and I don't want to do that. Ẹ jọ̀ọ́ bàbá mi ọdún mi ṣá, ẹ jọ̀ọ́, mi ìmọ̀ríkì tí Queen Ashiri máa ń kíyàwó lọ́sì máa ń kíyì jù, mi ìbá fi kíyì, ṣùgbọ́n máa fi ẹ bàbá Tadé ní káwò, ọkọ Naomi. Kò sẹ́ni lè yẹ̀yà àti Naomi àfẹ́ní bá fẹ́ kú. Ẹ bí Naomi lọ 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 lọ, àpótí ẹ̀rí ni yóò padà wá. So kò sẹ́ni tó lè yàyè. Ẹjọ́ tó lọ, mo fa àwọn méjèèjì yẹn, ẹ mo fi wọ́n bẹ̀ yìí torí I know those two people, wọ́n wà important gan sí. Ẹjọ́ bàbá mi, ẹjọ́ tó lọ, lórúkọ gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀, ẹjọ́, ẹjọ́ náà, gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀, mo ti deliver message yẹn, jẹ́ kémi náà sinmi díẹ̀ báyìí. Ẹjọ́, ẹ ti sún mi dé level tẹ ti sọ wípé bí a mo ti gba bribe, which I did not. Bàbá, ẹjọ́, tí ọba kan bá sọ wípé ah, inú òun dùn bí Lady K ṣe tẹ̀ sí kábíyèsí lójú, wọ́n fẹ́ kẹ́ ṣàtúnṣe ni, wọ́n fẹ́ kẹ́ ṣàtúnṣe ni. Tí Jimoh Aliu ò bá sí nílùú, kí ló dé táwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ sí yín? Ẹ gbowó lọ́wọ́ anybody náà, ẹ dẹ̀ gbàyàwó níyàwó, ẹ dẹ̀ pa ọmọ lọ́mọ. So why would they come for you? Gbà torí wọ̀ burú, Jimoh Aliu ló kọ̀ sẹ̀. Ẹ dẹ̀ bá mi bẹ́ bàbá bàbá díẹ̀, ìwọ bá lè yọ pọmọ lọ́mọ mọ́. Kò sí owó tí Jimoh Aliu fẹ́ gbé fún wọn tọ́ọ̀ ní ìrìṣà ò ní fún wọn. Ọlọ́run ti fún wọn ní ọmọ tó ju ọmọ lọ. So who is Jimoh Aliu? Káléyàn tí ò bímọ ni, àbẹ́yàn tó bímọ táwọn ọmọ ẹ̀ òyọ̀ tí wọ́n yọjú, òun ló lè pọmọ lọ́mọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti pọ̀ Jimoh Aliu jù, wọ́n ti pọ̀ àwọn guys jù. Gbogbo ẹni mo ní evidence lọ́wọ́, gbogbo báyẹn ṣe everything, I have it. Wọ́n ti pọ̀ wọ́n jù. Kọ́ bá wàá pọ̀ ọmọ lọ́mọ, kọ́ fi affect ògo àgbáyé títí wọn. Ògo àgbáyé náà ní ìrìṣà jẹ́nà. So ẹjọ́ bàbá mi, ojú òní tí ìmì wáyé tì àárín jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin tí inú yóò bá dùn sí bí mo yẹ ṣe show yìí, ẹ láwọ́ yẹ fi mi lò bí ò já bí ilé torí Jimoh Aliu kí n ba orí mi jẹ́, bí ò dẹ̀ lè ti torí títí Ọpẹ́yẹmí olórí burúkú, olòṣì, olè, ọ̀fọ̀, olórí burúkú, apààyàn. Anyway, kábíyèsí ló gbà yín lọ́wọ́ mi. If not so, màá fún yín ní label tó jẹ́ wípé ẹ máa ronú sí títí ayé àìnípẹ̀kù. But ìyẹn ti lọ bí nítorí ti gbogbo yín kì í ṣe ọ̀nìrìṣà àríwí jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn ní kádé pẹ́ lórí bàbá, bẹ́ẹ̀ ni adé yẹn máa pẹ́ gan. Ẹ̀hẹ́n, mo rí comment kan sí yìí. Ẹni ní Lady K, Baba really try concerning this matter. Baba is a busy person. That is why what we need now just to call Baba attention to do that. That's all. Ọlọ́run akúkú fún bàbá ṣe láṣẹ Èdùmàrè, àmín. Yes, I know Baba really try. Mo ti sọ bí ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Gbogbo nǹkan tí bàbá ṣe pápátá, kò sí tí mi ò gbọ́. Gbogbo bí bàbá ṣe challenge Jimoh pé so ìwọ ń mú nǹkan tó dáa tó dáa tó tó ìjẹ́bọ́ mi lára, gbogbo ẹ̀ ní mo gbọ́. Tí bàbá bá wò yẹn gan lásán, wá mọ̀ pé yes, mo ṣiṣẹ́ fáwọn náà, because tí bàbá pariwo síta, bàbá ò ní mọ̀ pé tó dáa tó dáa tó tó yẹ ìjímọ̀ mú jẹ́bọ́ wọn lára tó fi bínú. So mo mọ̀ pé bàbá try, but bàbá should just continue láti help àwọn èèyàn. Ṣé gbogbo ilé Ifẹ̀ wọ́n nífẹ̀ẹ́ bàbá? Ah, wọ́n nífẹ̀ẹ́ bàbá, ṣùgbọ́n Jimoh pẹ̀lú bó ṣe lórúkọ bàbá àtàwọn Ọpẹ́yẹmí ló jẹ́ káwọn èèyàn kí ọkàn wọn máa pòrúurú pé ah, so bàbá lè máa ṣe ohun tó tó yìí fún wa nítorí àwọn kan, nítorí kíni? They love bàbá.
They love everything about baba. Wọ́n love bàbá. Opportunity yẹn ni Jimoh Aliu àti àwọn wèrè Ọpẹ́yẹmí làwọn náà lò. Wọ́n farabalẹ̀, wọ́n rí ìdí àwọn èèyàn, wọ́n rí irúfẹ́ tí wọ́n ní sí Ọ̀nìrìṣà pé yes, these people, they love bàbá dáadáa. Lọ ṣe túbọ̀ lórúkọ bàbá láti máa fi ìyà jẹ àwọn èèyàn. Olórí burúkú wo lọ lórúkọ bàbá wọn? Ẹ níran níbi tí Lady K, èmi sì mi ò níran. Olórí burúkú tí yín náà ò níran. Ẹ fẹ́ bá àwọn oníran jẹ́, fẹ́ borúkọ lórúkọ jẹ́, kò ní yẹ yín. Ṣáà tí bá padà wá fún yín, Jimoh Aliu àti olórí ọ̀dọ́ àti Ọpẹ́yẹmí kọ̀sọ́mà, tí bá padà wá fún yín, ẹ̀yin èèyàn, ẹ wá ra ohun táàtà. Ọpẹ́yẹmí is not a bad person. Do your findings well. Ẹ̀yin lẹ́ máa sọ̀rọ̀ fèmí. Ọpẹ́yẹmí ò ṣe bad person. Ṣé ẹ̀yin náà gbà lówó monitoring àbí? Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ bínú o. Ta ló kọ kíní yẹn náà? Bí orúkọ yẹn dáadáa, Adékànbí. Ẹ má jẹ́ bínú o. Tóbi mọ̀ bí afáàsì mi nìyẹn. Ìdẹ fẹ́ jẹ Yorùbá ẹnìkan jà fọwọ́ gún gbogbo lé lójú. Ẹ̀yin lẹ́ máa sọ fún mi pé Ọpẹ́yẹmí is not a bad person. Ṣẹ́rí ilé ayé ìkọ́kọ́ yí àwọn èèyàn tí mo bá jẹ ní irú bí Májàsọ́lá ṣe wà yẹn, bá àtẹ̀jẹ́ kí ló bàbá fi ṣe example lórí irú program báyìí, ta ni mo lè lò náà? Ok, jẹ́ lọ láyọ̀ bí Kóìkì. Irú bí Kóìkì ṣe wà yẹn, tí bá jẹ lára Kóìkì, ṣe mọ̀ wípé ohun tí mo jẹ lára ẹ̀ ni màá fi máa ròyìn ẹ̀ pé yọ̀ ni ìbáwa máa fìyà jẹ àwọn èèyàn ta, káwọn èèyàn máa sọ pé alágbájá ò dáa, máa sọ fún wọn ní pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èèyàn ni òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹni tẹ bá rí tó bá support Ọpẹ́yẹmí, ẹ lọ kó èèyàn 100 jọ, ẹ wá wo àwọn tó máa sọ pé èèyàn gidi lọ́pẹ́yẹmí, wọn ò ní ju five lọ. Àwọn five yẹn, ẹ wá bí wọ́n pé kí ni reason. You are telling me the truth. Mo ti gbọ́, mo ti gbọ́, Mr. Akanbi. Ẹ wá bí wọ́n pé kí ni reason tẹ fi sọ wípé èèyàn ni Ọpẹ́yẹmí. Wàá gbọ́, ah, nígbà báyìí ó ṣoore báyìí fún lágbájá, nígbà báyìí ó ṣoore báyìí fún lágbájá. Oore tó ṣe fẹ́yàn kan tó fìyà jẹyàn mẹ́wàá, oore tó ṣe fẹ́yàn kan tó da ọ̀pọ̀lọpọ̀ láàmú. No, ọkùnrin lẹ́yìn tó ń sọ̀rọ̀ yẹn kì í ṣe ìyàwó ẹ̀. Ẹ́ bí ó ṣe rí nìyẹn. Ṣé ìtẹ́ bá tún wá rí obìnrin tó bá dìde fún Ọpẹ́yẹmí yẹn, tó wá support ẹ, ẹ lọ wo obìnrin yẹn dáadáa, àgbésùn ni. Ó lè jáwọ́ àgbésùn ẹ̀kọ́. Àwọn àgbésùn ẹ̀kọ́ wà tó jẹ́ wípé wọ́n máa jèrè lára ọkùnrin yẹn, èrè yẹn wọ́n máa jẹ́ títí ayé àìnípẹ̀kun ayé wọn. Ẹ gbọ́ mi, èrè ẹ̀kọ́, àgbésùn ẹ̀kọ́ ni o, ṣùgbọ́n ẹ̀kọ́ yẹn, èrè tó máa rí níbẹ̀, ó máa jẹ́ títí ayé àìnípẹ̀kun ẹ̀ ni. Irú àgbésùn ẹ̀kọ́ yẹn tó wá jẹrú èrè bẹ́ẹ̀ yẹn, ṣó máa bá wọn sọ̀rọ̀ ẹ̀ láìdá? Kò lè sọ. Ṣùgbọ́n àwọn tí bàtà ń ta lẹ́sẹ̀, àwọn tí wọ́n fìyà jẹ, kí lẹ fẹ́ káwọ́ ṣe? Ọpẹ́yẹmí fìyà jáwé èèyàn náà. Ṣẹ́bọ̀ òun ni wọ́n sọ pé wọn ò fẹ́ Ológùdù, tó Ológùdù bá lọ, Ọpẹ́yẹmí bá lọ. Ókè, báwo lèmi ṣe mọ̀ tẹ bá ní Ọpẹ́yẹmí da? Tó bá dẹ̀ jẹ́wọ́ ni mo pa, ẹ wá já mi nírọ́, ẹ gbé wèrè blogger yìí síta. Báwo ni mo ṣe mọ̀? Nílùú Canada mo wà o, mo wà ní Amity. Ṣọ́ọ̀bù mi wà ní 76 Wentworth Street, Amity downtown south ni mo wà. Kò ní ìdí mi ò ṣiṣẹ́ bí débi tí màá fi location mi pamọ́. Ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, gbàràgàdà ló máa fún yín ládírẹ́sì ṣọ́ọ̀bù mi àti phone number mi. Everything about me, you will see it there. Báwo lèmi tí mo wá wà Canada bíbà ni mo ṣe mọ̀ wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò monitoring, Ọpẹ́yẹmí fẹ́ lọ máa bá ṣiṣẹ́? Báwo ni mo ṣe mọ̀ tó fi di ohun tí àwọn èèyàn tó wá pariwo wípé àwọn nífẹ̀ẹ́ sẹ́ni tí kábíyèsí yàn fún àwọn? Bó tilẹ̀ jẹ́ wípé Ọpẹ́yẹmí olórí burúkú ní ẹ̀, tó bá tún bá wọn ṣiṣẹ́ monitoring ní Ilé Ifẹ̀ yẹn o, ara máa sọ́pá ẹgbẹ́ yìí ni o. Alálẹ̀ lè fẹ́ ó máa bá ayé gbogbo yín jẹ́ o. Gbogbo yín, ìwọ olórí ọ̀dọ́ àti ológùdù, tẹ́ bá tún bá wọn ṣiṣẹ́ monitoring ní Ilé Ifẹ̀ yẹn, ayé yín máa bàjẹ́ gbẹ̀yìn ló máa korò fún yín jẹ wúwo lọ. Ẹbí wípé kí ni reason tí mo ṣe ṣẹ́ ìpè yìí? Nígbà tí mo bọ́ síta tí mo ń sọ̀rọ̀, Ọpẹ́yẹmí, Ológùdù, olórí ọ̀dọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́pọ̀ òjijì òbí títí wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ blog mi níbẹ̀. Wọ́n lọ blog mi níbẹ̀, wọ́n bú mi, wọ́n sọ oríṣiríṣi, wọ́n sọ títí títí tí wọ́n ní ṣe lèmi fi òbòbẹ Ológùdù, òbòbí tó jẹ́ pé ó special dákú dákú. Wèrè blogger tẹ ló gbéṣẹ́ mi fún ẹ̀ bá bí léèrè dáadáa, ó wá dùn mí pé lórí burúkú ẹ̀ náà ló wá ṣẹnu yọ̀dọ̀yọ̀dọ̀. Ṣé mo pé mo fẹ́ bọ̀ àṣírí ẹ̀? Ah, mi ò tètè jà. Ìwọ ṣé wọ́n jẹ́ tí bàbá bẹ́ẹ̀ ṣe síta báyìí? Ah, ọjọ́ tí bàbá ṣe fún ẹ báyìí, wo bí báyìí, time by date bá kó síta.
Chat, everything máa kó síta. Ìwọ tí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ máa bú mi lẹ́ni tó ń fi òbò bẹ̀yìn, ṣó tọ́ sí wọ́n lẹ́nu? Ẹlòmíì gọ̀ṣà ṣójọ́ tí wọ́n bá ráyè tiẹ̀ 9 years to this time, mo lè má wà fún ẹ. Ọ ṣe bẹ́ẹ̀ bí àyọ̀ká báwo tiẹ̀ ẹja continue program tá a ṣe. Alẹ́ òbéèrè tó yìí ìjọ yẹn ní báyìí. Ah, Lady K, baby baby láti sọ̀rọ̀ ìwọ. Wọ́n ló ń sọ oríṣiríṣi wèrè yìí tí wọ́n padà lọ wípé tó fẹ́ máa ṣiṣẹ́ monitoring pẹ̀lẹ́ ẹni tó yàn síbẹ̀. Olórí burúkú ni yìí o, olórí burúkú ni yìí o. Ó yẹ kẹ́ dáwọ́ bójú báyìí. Lady K, tẹ ṣe oríṣiríṣi fún, tẹ bú, tẹ sọ oríṣiríṣi, tẹ ní ṣé bàbá mi ló fẹ́ jẹ monitoring? Ṣó wá yẹ kẹ́ lọ máa sọ wípé èyí tó fẹ́ bá ẹni tó gbé monitoring yẹn lé lọ́wọ́, ẹ fẹ́ bá ṣiṣẹ́? Ṣe bẹ́ẹ̀ ní ìyálàyà bàbá ńlá kúbi ni kó wá gba monitoring lọ́wọ́ ẹ̀? Ṣe yí pé ìyálàyà bàbá ńlá kúbi lọ́dẹ òfìfẹ́ báyìí tó gbà lọ́wọ́ yìí lẹ́yìn òpònú ọ̀dẹ̀? Ṣe bẹ́ẹ̀ ní ìyálàyà bàbá ńlá kúbi ni kó wá gbà? Ṣẹ́yìn tó dùn mí jù lọ́rọ̀ bàbá tó wà ní ọ̀rọ̀ yìí. If no so, ẹ̀yin máa fi ọ̀rọ̀ máa fi dín yín gbẹ sórí social media, máa bá ti yín jẹ́. Ẹ máa wo ṣó mi báyìí, ara yín máa gbọ́ pípípípípípí, ẹ rọ́bọ̀ ẹ̀ nílé dò pẹ̀lú bí ṣe mọ̀ sọ yìí, pẹ̀lú bí mo ṣe máa ṣe bẹ́ẹ̀ níṣẹ́ ni mo máa pariwo bí èrò lògì, máa fi èrò lògì, máa fi dí etí yá ayé yá bàjẹ́ ní gbọ́rọ̀ bọ́ láyé yìí. Lẹ́yìn olóògùn burúkú yìí, lẹ́yìn wèrè, kò sí ohun tí wọ́n sọ tán. Ọwọ́ àgbà mọ́nítorí òwú tán, ẹ tún wá ló lóbi, ẹ ló bẹ̀bẹ̀ wípé yìí fẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lẹ́ ẹni tí bàbá gbé fún. Bàbá, mo fi Elédùmarè bẹ̀ yín, bí ìdí wọ ayé tì. Àwọn èèyàn làwọn ò fẹ́ wọ bẹ̀, àti Jíbọ̀ àti Ológùdù àti Jíbọ̀ òun náà ló pe rẹ̀ lólógùdù àti Ọpẹ́yẹmí, gbogbo wọn ni wọn ò fẹ́ wọ bẹ̀. Kábíyèsí, mo bẹ̀ yín ní sà, ẹjọ́ sà, ẹjọ́ wàhálà lórí ọ̀rọ̀ ìtẹ́ bá ní pé lẹ́ni tó ìwà sí Nàìjíríà kó wá bẹ̀ mí, máa ṣe ohun tó fẹ́. Wàhálà ìmáa ra ticket, máa wá kẹ́ lè mọ́bi tó dùn mí dé, máa wá, máa wá. Bí mo ṣe ní mo ti ṣe báyìí báyìí sórílẹ̀-èdè yẹn, wàhálà ìmáa wá. When it comes tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ilé ìfẹ́ ni, máa wá bí tó dùn mí dé. Olórí burúkú yìí wá ló bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yìí tún ṣe bẹ́ẹ̀ bá ṣiṣẹ́, ẹ wá ló lọ́bì. Kábíyèsí, ẹjọ́ o, àwọn people yìí wọn ò fẹ́ wọn mọ́. Ológùdù kó fi ògbè fowó lóhun, kó fi ìfẹ́ sílẹ̀, kó fi ògùdù sílẹ̀. Then aláfẹ́rí àbí kí ló ti pe ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbé fún kábíyèsí, ẹ sọ fún báyẹn náà. Èmi náà kọ́ ara ìwà gọ orílẹ̀-èdè Nàìjíríà ló wà lára mi. Ẹ sọ fún kábíyèsí yẹn kó pe àwọn tó lóko bí Akíndé wá ṣe ṣó títí wọn lọ́tọ̀, kó lè mọ̀ pé ojú mi wà lára wọn, because wọ́n gba monitoring, wọ́n gbé fún yín, mi níjẹ́ kẹ́ fìyà jẹ wọ́n. Èyí náà ní jayé káyé bíi tàwọn people yẹn. Máa jókòó pa tìyín lọ́rùn kí gbogbo yín lọ sa ògùn yín. Àwọn people yìí sa ògùn sí mi, wọ́n fẹ́ pa mí. Tí bá sọ ohun tí mo face ní December yẹn, ìyẹn ni màá wá let go yín. Ẹni tó gbé monitoring fún sí, ẹ pé àwọn tó ní oko, tó ní ògùdù, ẹ bá wọn jòkó, ẹ bá wọn ṣe meeting. Ẹ má jẹ́ ká tú gbogbo bọ́rọ̀ ilẹ̀ yẹn ṣe jẹ́, ẹ má jẹ́ ká tú síta o. Ẹnu mi ò dá o, mi ò mẹ́nu kákò o, mi ò mẹ́nu kákò o, mi ò mẹ́nu kákò. Mo sọ fún ẹni tó gbé kinní yẹn fún sí, ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó gbé fún yẹn, bá mi share fún bàbá yẹn náà, káwọn náà gbọ́. Ẹnu mi ò dá, aládé nǹkan mi pẹ̀lú gbogbo tí mo ti experience lórí ọ̀rọ̀ lè fẹ́ yẹn. Wàláhì, máa tá tó bàbá wọn kúrò, bàbá wọn dọ́gba pẹ̀lú tójú mi rí, pẹ̀lú tójú mi rí. Ẹ̀yà ṣe nọ́mà pẹ̀lú àwọn tó lóko, ẹ pè wọ́n, gbogbo àwọn tó ní ògùdù, ẹ pè gbogbo wọn pátápátá, ẹ bá wọn ṣe meeting. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ, ẹ dẹ̀ bá wọn mọ easily, káyé kó rọrùn fún wọn. Tí ẹ bá ṣe dáadáa, ẹ lò ju 6 years irú tó lógùdù lò, ẹ lò jù bẹ́ẹ̀ lọ o. Tí ẹ bá ṣe dáadáa, àwọn ọmọ Ifẹ̀, àwọn ọmọ Ògùdù, àwọn tó wọ́n lọ gbogbo kó tẹ́ ìfi monitoring sí, àwọn gbọ́dọ̀ máa sọ fún yín wípé ẹni tá a fẹ́ lélẹ̀ kó máa ṣe lọ, ẹni tá a fẹ́ òun lélẹ̀ kó máa ṣe lọ fún wa. Tẹ́ bá ṣe dáadáa, iye òde ẹ má jẹun tẹ́ fẹ́ jẹ, iye òde ẹ má débi tẹ́ bá dé, iye òde ẹ má lu ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, iye òde ẹ má kọ́lé ńlá, because wọ́n ròyìn àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn. Aṣèwèrè ènìyàn lọ́mọ fi síbẹ̀ yẹn tí orí ẹ̀ ò ní tẹ́lẹ̀ báyìí. Ẹ̀yẹ yọ nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá. That is why tó lógùdù fífi ògùn pa gbogbo èèyàn kiri. Gbogbo àwọn tó bá ti dìde pé kó gba kiri yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n rí bastard money níbẹ̀ yẹn. Kò dẹ́kun ẹbí kò káyé. Ẹ ṣáàjọ, ẹ ṣe dáadáa. Kábíyèsí tó gbé kiri yẹn fún lọ́dún message eléyìí tí mo tún sọ, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Mo fi Elédùmarè bẹ̀ yín o. Mi ní wùwọ́ ọmọ Nàìjíríà fún yín o. Ìwọ ọmọ Oòduà ni màá máa wù lọ fún yín lórúkọ Jésù. Ọpẹ́yẹmí, wo, ẹyẹ ìyẹn wá raṣọ, ẹ wá ra ohun tí mò ń tà. Èèyàn burúkú lọ́pẹ́yẹmí o. Ẹ̀yin tẹ́ bá lè yàn gidi ni, èèyàn burúkú, ìka èèyàn ni, ìka èèyàn ni, èèyàn burúkú òun lọ́pẹ́yẹmí.
Èèyàn burúkú ni mo tútù sọ òun lọ́pẹ́yẹmí. Ẹ wá ra ọ̀tá ìta fáfàdé yìí tẹ́ bá wà for the first time. Kí ló ń tà ní Lady K African Store? À ń ta African food, à ń ta aṣọ ìgbàlódé nítọkùnrin tóbìnrin, ó wà available. Àwọn ẹ̀ṣọ́ tẹ́lẹ̀ fi ṣara lóge títí lórí àwọn irun lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store àtàwọn jewelries. Bákan náà, ẹni tí tẹ́ bá fẹ́ lò fún spiritual something, ìbájẹ́ lọ́fíńdà lóríṣiríṣi àbí àwọn ṣẹ́ lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 4313520103. Ẹ̀yin tẹ́ bá wá get bí mo ṣe pè fóònù nọ́mbà mi, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, ó máa fún yín ní location mi, á dẹ̀ fún yín ní fóònù nọ́mbà mi. Ẹ pè mí, ojú òní tí mi ní wáyé tì. Mi ò fẹ́ pẹ́ lórí ètò. Dìbò àìsí dáhùn, dìbò àìtọ́k. Ó dàbọ̀. Ẹ̀yin tí TikTok.